Saying it. Baba cannot tell me. I'm saying it with my full chest that he not told him what happened. It is not possible.
They may told him, but
Is it only Baba? Is it only Baba? You are mentioning Baba now. Is it only Baba that knows?
He's not in the house. That's another thing.
Baba that we are seeing that
Can I say something? See, someone, listen, me, Tunis, Tunis, hold on now.
They told. Baba is not there. Okay.
Talking over people, just hold on, sorry. If you say Baba is not looking for justice, if you say Baba know what happened to Mohbad,
He didn't say that. He didn't say that.
Yeah. If you say Baba knows what happened to Mohbad, I'm going to agree. But when you say Baba is not looking, so I want to try and differentiate and begin to understand these two now. He knows what happened to Mohbad, but he also wants whoever did what to Mohbad to be prosecuted. Those are two different things now. So I don't know now if, because I want to be of the belief that there's no how you're going to tell me that he does not know what happened to Mohbad. But I think he does not have the, should I say now, he can't, I don't know how to put it. He knows that him by himself cannot tell.
The evidence.
Of whatever, I don't know. Maybe there's no evidence.
I don't have evidence.
But he is aware.
And he's not even there. He was not there.
He is aware. So he might
Him not seeking for justice is two different things.
Do you know the reason why?
That's what I want to be of belief.
Wait, yeah. Do you know the reason why I said Baba knows what happened?
He was not in the house.
At least I know he was not there. I didn't say Baba killed or Baba was there when Mo died. At least when they called him, Baba nǹkan báyìí ti ṣẹlẹ̀. Okay, wait, Tunisco, hold on, hold on.
The person can easily lie to him also.
Get me clear. When they called him, Baba, nǹkan báyìí ṣẹlẹ̀. Okay, fine. Baba might not be able to ask on phone pé kí ló ṣẹlẹ̀. When he got to that house, ṣé bàbá ò béèrè pé kí ló ṣe Mohbad ni? Ṣó jẹ Indomie kú ni? Ṣó gun pa ni? He said he saw blood. I don't know if you people get what I'm saying. Ṣé bàbá ò béèrè nínú ilé pé kí ló ṣẹlẹ̀?
Yeah, we get it.
Wọ́n ní kó lọ rú ọmọ.
But all those things,
Kí ni reason tó fi ní kó lọ rú ọmọ? Ṣé inú ló ń rún ni? Orí ló ń fọ́ ni? Ṣó ń jà ni?
you see,
That is what I'm trying to say.
Yeah, I get your point.
Okay, now, okay, now, Can I ask you a question?
All those things also, you can lie to him.
Tunisco, hold on, hold on.
Let's assume that.
Tunisco, hold on.
Okay, sir.
Tunisco, hold on, please, please. If they put Baba one side and they put Wunmi one side, who will you take to tell you what happened in that house at that time as a police officer? If you are a police officer now, wait now, I'm not asking you. I'm not asking you.
He's asking someone.
I'm asking someone.
Yeah.
Someone. You are a police officer.
Someone, can you unmute, please?
Yeah.
They put Baba one side.
The question.
Okay.
They put Wunmi one side. Just two of them. Who will you ask first?
Question.
What happened?
Of course, yes, I will ask Wunmi. Do you want to tell me the police has not asked Wunmi
So why are we arguing then?
Why am I? I'm not. No, you don't get what I'm saying.
There's no point in arguing on this.
Arguing. I said Baba should come out and tell us what they said happened to Mo. That is what I'm telling you. Not
The man already Many things, many
Baba didn't know what happened. He was told. He was told. This is what happened.
Told is different.
I mean, somebody told you.
Even told you a lie.
I mean, I don't know why how you guys. I don't know.
Different story.
It pains me a lot. It pains me a lot. It pains me.
Don't Gbogbo wa náà
Even me.
Please, ẹni sùúrù, ẹni sùúrù.
Ó máa ń dùn mí gan.
Ẹ jọ̀ọ́ now.
This justice of Mohbad, if you know what
Someone, are you there? Someone, are you there?
I'm listening.
Are you there?
I'm here.
Your question is, Baba should come and tell us what they told him, right?
Yes. Yes.
That happened to Mohbad, right?
Yes.
But that is not working Mohbad. That is not what Mohbad, right?
You don't get what I'm saying. Like, yeah, Mohbad is dead, fine. Baba cannot tell me somebody's murder that they've not told him what happened.
Did you know that they lied to Baba?
You never before.
They lied to Baba. Whatever they explained to Baba, they lied to Baba.
Okay.
How about that?
And you still believe up till now, Baba.
Yeah, if they lie to Baba, Baba, they must be lying to Baba.
If they lie to Baba, He cannot know because was not there.
Baba cannot know now. Baba is not an angel or a machine. Àbí kini that will see what has happened 24 years before he start now.
Bàbá yẹn ò sí ńbẹ̀ now. Gbogbo àwọn nǹkan kan wà jẹ́ pé ó yẹ ká mọ reason. Bàbá yẹn ti explain many things tó mọ̀.
Okay, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀ Tunisco.
Tá bá ro lọ síbi bí, a máa ro lọ síbi bí. Okay, fine. Nígbà tó sọ̀rọ̀ CCTV, why tó fi support?
Ó yé mi.
Because I could remember then o, ṣé mo pé tí èèyàn bá fẹ́ mú onírọ́, tí èèyàn bá fẹ́ mú ẹni tó ń parọ́, èèyàn máa make sure pé òun mú ní ọrùn ọwọ́ ni. Nígbà tó sọ̀rọ̀ CCTV, kí ló tó fi support Wùnmí, Yomi? Nígbà tó sọ̀rọ̀
Nǹkan tí ò yé wa ni Ọ̀sán yìí ni mo
Support you right now. Someone, I actually want to support you right now. Actually, let's be sincere with ourselves. Bàbá ò sọ nǹkan tí wọ́n sọ wípé ó pa Mohbad. Ìgbà tí bàbá dẹ̀ débẹ̀, where did bàbá narrate wípé nǹkan tó sọ fún mi lélẹ̀? Let's be sincere. Bàbá ò, ìgbà tí bàbá débẹ̀, bàbá mi ò bí bàbá béèrè pé kí ló pa. Is that not what you're trying to say, someone?
Yes, bàbá lè máa mọ̀.
Ṣé Okay, you are asking that pé ṣé bàbá, ìgbà tí bàbá débẹ̀, ṣé bàbá béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló pa?
Báwo lèèyàn ṣe ní béèrè? Ṣé possible ni?
Ó yá, Tunisco, ẹ narrate, ẹ narrate.
Okay, yeah, fine, thank you.
Tunisco, ẹ narrate nǹkan tí bàbá sọ fún wa. Ẹ narrate nǹkan tí sọ fún wa ìgbà tó débẹ̀.
Sí, bàbá yẹn ti ṣe interview, thousands of interview.
Ẹ gbàgbé nípa interview. Ẹ narrate nǹkan tí bàbá sọ fún wa ìgbà tí bàbá débẹ̀. Wàá ṣàbẹ̀wò kí ló pa ọmọ mi. Ẹ narrate ibo ni bàbá ti sọ bẹ́ẹ̀. Ẹ narrate nǹkan tí bàbá ní ó sọ fún wa.
Okay, the point tẹ́mi lè mú jáde.
Jẹ́ answer, jẹ́ answer, jẹ́ answer, jẹ́ answer.
Okay.
Ní sọ ẹ ní sùúrù náà, kọ̀sẹ̀ mi mọ̀ nǹkan tí bàbá sọ. Ó yá, Ṣọlá.
Ẹ jẹ́ answer.
Okay, Mr. Solake fẹ́ answer ẹ̀. Mr. Solake máa answer.
Sorry, you guys take this. No matter nǹkan tó bá sọ fún bàbá.
Ẹ
Ẹ tó sọ fún bàbá wà láyé. Kò tí
Ṣọlá kẹ́ ẹ tí ń divert wa, àwọn ẹ má divert wa. Àmọ́ ibi tọ́rọ̀ dé ni kẹ́ ti bá wa dé.
Ó ní kẹ́ answer direct bàbá.
Kí ni ìgbà tí bàbá débẹ̀, èmi mọ answer, mo dẹ̀ mọ nǹkan tí bàbá sọ.
Ẹ kàn answer àwọn
Ìgbà tí bàbá débẹ̀, ó yẹ kí bàbá béèrè pé kí ló ṣe, kí ló pa, kí ni bàbá sọ at that moment? If you can answer, Ṣọlá kí.
Yeah, nǹkan tí bàbá sọ fún wa tó sọ pé nọ́ọ̀sì ló pa ẹ, oògùn lábẹ́rẹ́, ó ṣe gbogbo ẹ̀. Either we like it or not, nǹkan tí bàbá ṣe ó lè má dáa pé nọ́ọ̀sì ń dà ó yẹ kó béèrè.
Ti tó ẹ ti tó ń judge, ẹ ti ń judge bá mi, ẹ máa judge ẹ ní sùúrù. Nǹkan tí bàbá sọ ni wípé ìgbà tí bàbá débẹ̀ ìgbà tí bàbá débẹ̀ ìgbà tí bàbá débẹ̀, bàbá béèrè lọ́wọ́ bàbá, béèrè pé kí ló pa Mohbad.
Ó fẹ́ kí a sọ direct, ó fẹ́ kí ẹ sọ direct something wípé nǹkan tí wọ́n sọ fún bàbá.
Wùmí sọ wípé èsì tí Wùmí fún ni wípé ẹ gbé ẹ lọ ró. Okay, someone, I am coming back to you. When baba got there, baba asked kí ló ṣe Mohbad.
Wọ́n sì explain fún bàbá yẹn náà, wọ́n sì explain fún bàbá pé nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, ó dẹ̀
Ó yẹ sọ nǹkan tó explain, ẹ sọ nǹkan tó
Tunisco, hold on now.
wípé nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, ó dẹ̀ react fi abẹ́rẹ́ yẹn. Then another part míì tó sọ̀rọ̀.
Okay, fine. Can I ask a question? Fine.
Wait na, let me finish.
Tunisco.
Let me
One by one, one by one, one by one, one by one.
Sorry.
Let me finish, just give me one second. So wọ́n sọ pé wọ́n gún lábẹ́rẹ́, ó dẹ̀ react sábẹ́rẹ́ yẹn. Another part mi náà tó ṣe sọ fún bàbá yẹn náà pé no, Prime Boy ló bá jà o, ó dẹ̀ fọwọ́ yẹn gbá ọwọ́ yẹn ló wá lead sí abẹ́rẹ́. Wọ́n ṣàṣọ story yẹn fún bàbá yẹn. Bàbá yẹn dẹ̀ narrate story yẹn tó ṣe gbé kalẹ̀ fún náà wípé òkè wọ́n jà lójú ọ̀nà ni o, ojú ọ̀nà tó ti jà yẹn, ọwọ́ yẹn náà ni ó gbé délé.
Ẹni tó ń kó bá bàbá sí i pẹ̀lú gbogbo nǹkan tẹ̀ ń sọ, èmi ò fẹ́.
Ẹ bàbá ò kó gbogbo ti Prime Boy yẹn jẹ náà, kò support wọn fún ti Prime Boy náà.
Bá bàbá Ẹ̀yìn lẹ́yìn ló ti Prime Boy wáyé, ẹ̀yìn lẹ́yìn. À ń sọ̀rọ̀ nípa tí bàbá débẹ̀ gbogbo.
Ẹ nǹkan kankan ló sà máa leak tó ń gún ẹ̀ lábẹ́rẹ́. Ṣebí story tó ń sọ fún bàbá yẹn nìyẹn pé Prime Boy ló bàjá lójú ọ̀nà, wípé látòjú ọ̀nà ẹ̀jẹ̀ ló gbé délé, ẹ̀jẹ̀ yẹn ni wọ́n fẹ́ treat tí nọ́ọ̀sì gún lábẹ́rẹ́, tábẹ́rẹ́ fi leak sọ́nà.
God bless you. So someone, they have explained to what happened to you now. And the next thing Wunmi now said after saying, ó jà, àgbà tó jà, wọ́n wá gun lábẹ́rẹ́, tẹ́ ẹ̀ bá ti believe, ẹ gbé ẹ lọ sún. Oya, someone, go ahead.
Ó ẹ lọ sí yẹn ṣe last kínní ìgbígbé tí Yorùbá tí Yorùbá tẹ́ bàbá yẹn lọ́rùn, ẹ lọ rò, ẹ lọ rò. So.
Okay, Tunisco.
Yeah.
Láti September, because September 2023 tí bọ̀bọ̀ yìí kú. I was on Baba live stream. Was it last 2 weeks? The last time he did his show, and somebody asked him, "Ṣé ti lọ sí hospital yẹn?" You see, there are some kind of things, eh? Nígbà tí mo sọ, mo ní àwa public là ń wá justice, àwọn family yóò wá justice. Ó dàbí pé bóyá mi ò mọ̀ nǹkan, mi ò tako bàbá. Ọlọ́run má jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ sí yàn.
Ah, Bàbá yẹn ti ṣépè fún nǹkan báyẹn o, ẹ mọ̀ ra wọn
No, I don't. Èpè yẹn ò lè mú mi because èpè máa ń mú yàn ní kò jẹ́ kí Wùmí wà láyé.
Àwọn fans bàbá ya pàdé o.
Tunisco. Tunisco, Tunisco, tépè bá ń múyàn, tépè bá ń rànyàn, ó jẹ́ kí Wùmí ti kú.
Mi ò sí lára wọn.
Did you get that? So èpè yẹn ò lè ràn mí. Ẹ jẹ́ kí n sọ reason tí mo fi sọ bẹ́ẹ̀. I have my reason for saying that. There are some kind of things, even àwa gan tí kò ṣẹlẹ̀ sí, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀ sí wa. Àfi one plus one together, Àgbésílẹ̀ àmọ̀bí tó ń lọ. Àwọn public, every platform wọ́n bring out, even if in a platform tó bá ń sọ̀rọ̀ tó mú ọpọlọ wá, even if you're not going to take anything, take one or two out of it, join it together and add to it. Wọ́n lọ sí kínní, wọ́n lọ sí what's it called, wọ́n lọ sí inquest, wọ́n lọ ń sọ̀rọ̀ royalty. Ṣé ọ̀rọ̀ royalty ló yẹ kó máa sọ ni? Àwọn tó wà nínú ilé yẹn, àwọn kan ní five, àwọn kan ní eight.
Ẹ ti jump. Someone's mother. Ẹ ti fo ibi kan o. You actually explaining when they told Baba the story of what happened inside the house, the response. So ẹ náà ti jẹ́ ká lọ sí the coroner inquest.
Okay, no, you don't get it. Nǹkan tí mo fi sọ pé ọ̀rọ̀ coroner inquest ni pé ọ̀rọ̀ yìí simple. It's very, very simple. Okay, àwọn tá bá tiẹ̀ ní pé bóyá bàbá ò ní mọ understanding àti knowledge about nǹkan tó ń ṣẹlẹ̀. Bàbá cannot tell me láti 2020, 2023 September 30 wà on this case up till now, on more wrong from right, right from wrong. They go to platform, they listen to people. Wọ́n máa mú ẹyọ kọ̀ọ̀kan.
Bàbá Bàbá ní àwọn specialist, wọ́n ní àwọn specialist tó wọ́n ní àwọn specialist tó ń
Wọ́n máa mú ẹyọ kọ̀ọ̀kan bẹ́ẹ̀. Sorry?
Ẹ máa mix gbogbo so that àwọn èèyàn náà máa kọ́gbọ́n o.
decide. Ẹ bàbá ní ìdí àwọn bàbá ní àwọn specialist, àwọn critical thinker tó ń decide fún bàbá, so àwọn adviser professional, so àwọn yẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Someone, someone, no, someone.
Tunisco, do you want to tell me this?
Let me tell you this so that you can relax yourself. Everything you said is totally true. Just relax yourself. Everything you said is the gospel truth. But the only thing the public just realized, Baba is no more Baba again. It was before. Fine, all these things you said, we thought Baba can do it for us. Let's stay behind him. But our hands were burnt. Seriously. We now want to take the bull by the horn and do something else. Because all the things you are saying, you are not, you are, this is, I won't lie for you. I won't lie to you. But either you like it or not, we all believe that you are right. But you repeating it doesn't make any difference. We are looking for a way forward. Today, was it last week?
Okay, Mr. Shola, so what is now forward?
Was it last week? Baba just confirmed for us it's 11th after almost more than 1.5 years.
Ẹ imagine.
What will we do? We cannot do anything.
What did
Can Wunmi do that too for us too? And tell us those industry gods? Because I keep saying it. From what Pabanu just read today for DJ Bami, what happened in that house, all of them knew. That DJ Bami is the prime. Of course, he's moving more than Wunmi to me now. Yeah. Because he wrote that script for them.
Solake, I want to say something. You guys have been talking since.
Okay, go on, go on.
Good afternoon, everybody.
Good afternoon. You're welcome to the show.
Thank you very much. I heard someone was saying Baba knew about what happened in that house.
No, we closed that chapter already. Baba didn't know. You can.
Just leave Baba alone. Leave Baba alone.
He must have been aware of it.
Queen.
Wait, hold on.
Let's leave Baba alone, for God's sake.
Why would they leave him alone?
No,
If it is a reasonable family, Wait, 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 please.
Go ahead, go ahead.
If it is a reasonable family, Even though it's what you had, nobody will take you to court for saying I had allegedly.
The public has moved on.
This is what I had. You can tell it to the public like that. I heard that my son had a fight with so and so and so, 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 so person, and they called the nurse. Nobody will take you to court for saying such. You understand? So you guys not say, Leave Baba alone.
Yeah, but he did that now. He did that.
If it is where I come from, excuse me, please.
But he did that.
We don't hide nothing. What you had, say it. Just say it to the public. I heard there was a fight in that house between my son and this person. Then something happened, and they called the nurse.
It's allegedly. No one will punish you for that.
That's what I say also.
Just like what the public is insinuating.
Yeah, but Baba said that now.
That's what I say, and
Baba never said there was a fight in that house. He never said anything like that.
No.
He was saying at the first time it was a fight between Prime Boy and Mohbad at the show.
About fight.
Yes.
Yeah.
But the fact in the house,
He was trying to join them. To all of them were trying to bring something that didn't even happen up, so that someone that didn't commit a crime should go and suffer for the crime. Is that right? It's not right.
You see a recent video about
No, I don't understand what you are saying. See, today nobody said, nobody has been able to confirm there's a fight. It's we.
No, Mr.
Only one person, only one or two person said.
Solake, Baba, Mama, Baba
Did Karimo not say it? Karimo said it.
Uh-huh.
Adura said it.
No, he said he had a noise.
The wife and the brother, they were fighting.
He said he had a noise. He said he had a noise. So no, No.
He had a noise. What kind of noise? They had a noise. They were fighting.
But okay, maybe okay.
Who said it again?
No. Can I ask you? Can I ask you this?
Yes.
Was Baba told about that fight in the house?
So he cannot, he hasn't heard of that all this while.
Maybe. You see, maybe.
Shola
No, the only thing is hearing is from you guys on the internet.
No. Spending said it.
But if There's a video Baba released.
Spending said it too.
I watched this video this afternoon.
You people like to cover up.
He Are you listening?
No, I'm not covering up. If there is one that is being told,
Mr. Shola, Mr. Shola, ó ní fídíò kan mi wọ́n tẹ́ bá ní nọ́mbà Mr. Yomi. Ó ní tẹ́ bá lọ wo WhatsApp status ẹ máa rí fídíò kan.
Somebody will buy your son. Are you afraid of the wife? You use your money to go and marry.
No.
Are you afraid of that?
That video show
Is it not Baba that went to marry the small girl? Why is he afraid? Somebody buy your son.
Queen.
You cannot say it.
Tunisco, you want to yeah.
Queen, That's a video I want to tell you where I saw this video this afternoon. Baba say that he believed Baba, he didn't believe about 3-second video for almost 3 1, but today is when I saw the video. Baba say he believe.
Why is he coming out now, Tunisco? Why is it now that he's coming out?
Yeah, that's what I want to understand.
Why didn't he make his finding before saying he's a lie? He came to defend Zomo.
That's the question you need to ask.
Why is he coming out now?
No. Yes.
Everybody has been saying Mohbad died September 11.
And then you remember when the blogger called him, he said, "Do you hear about 3 seconds away?" Èmi ò gbọ́ nǹkan kan, mi ò gbọ́ nǹkan kan.
Yeah, can you imagine that?
I don't hear o, I no hear o, I no hear o, I no see o.
Can you guys can you guys
Among the people Tafi Baba is among the people that
He say, "I no hear, I no see o."
that brought us to where we are today.
But according to the video, let me just give you the download of according to the video, he say he believe in that 3-second video, and then he know that Adura and Wunmi need to more investigating about the what key what buy mobile.
Abeg.
So blah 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 blah. The video, I could like play the video if I use my second phone here. Oh,
Someone, Quizzy, you guys can say anything you want on the internet. Do you know that anything this man say anywhere is like a bomb?
Very funny.
He has to be very sure. He has to be 100%.
If you say I had.
No, No, wait, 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 wait. Let me just land. Like what about this second video this guy just said now? You guys said it on the internet, playing it. Hey, this is what happened. He wasn't convinced.
He should have made his findings now, Mr.
Findings.
Shola.
He now, after making that findings, that's why he was able to come out.
You talking like Oh, Findings before coming out to say it's a lie.
No, you have to do your findings too. Let me give you just one example that happened.
Pastor
Let me give you one example that happened just 2 weeks ago. 2 weeks ago, about Tenny Omologo. We all believe that. I mean, the lady was showing us. He was showing us practically, Blessing is here. He did this, he did that. The man said, Photoshop. Which I totally disagree. It's very stupid saying that because you have not confirmed. But maybe after calling Blessing directly, were you in that place? Did you do this? Ah, I did it. I did it. Now went back. Ah, so, you know, do your findings.
Mr. Shola, why Baba, Mr.
You have to do his findings.
Shola, Why didn't Baba make his findings before coming online and
Yeah, that's just stupidity. You know, you can't just you can't, I can't defend that.
That was the man saying now. That was
I'm sorry. I can't defend that. So because likewise, if something tell like what you are saying now, if I'm not convinced what you are saying, I will look at it one way or the other. Can it be possible? You see, look at what Baron just read about DJ Bami today. I started thinking that this guy perfect the whole story, man. The question was answered. I mean, that's why I said have they asked him again about all this? Unlike Wunmi, who have been talking, Spenny, who has been talking, what is his name? Prime has, there are so many inconsistencies in what they have been saying. Is there anybody that has a video of this guy talking apart from the court? So that you can see maybe there's a difference from what he said. Either you guys like it or not, people have to confirm the genuinity of the information.
You people, you people are abusing Baba that Baba is that is his stupidity. Don't forget there is a petition. If you abuse Baba, they will petition you.
No, if you say somebody is stupid, If you no.
Na water.
If you are not abusing somebody, if you say somebody is stupid, stupidity means that you are not abusing. Anybody can call you, you are, don't be stupid. You are being stupid. So it's not Abusing.
Stupid.
It's like you are not doing. I mean, you are not doing what's supposed to be the right thing. That's not causing anybody. Mi sọ pé bàbá ò ní ṣoríire, bàbá ò ní ọmọ apá ni, kíní kankan. It's just my expression that if I have to be in that situation, would I do that thing? No, I won't do it. If you call me stupid for doing that, I won't take it offense in it.
It's an offense to Baba's team. Wọ́n máa arrest yín ni. Okay, petition ti dorí.
No, tó bá ti máa arrest mi, tó bá ti máa gbé mi, bàbá máa kọ́ gbé, bàbá ní kọ́kọ́ gbé náà.
What me I wanted to say is that I think all of us that we are fighting for justice, we all are being distracted.
Bàbá máa kọ́ gbé.
I swear. Me, I believe it is only Wunmi. In fact, it is only Wunmi that can say Naira Marley mọ̀ pa nǹkan tó ṣẹlẹ̀. It is only Wunmi that can say ẹnìkan ló pa. For me, Wunmi is the most favorite person in that position to even say whatsoever that happened to her partner. And me, I want all the public, we should try our possible best. Focus on that one, focus on that arrest that they wanted to arrest me. Like, we should make that arrest so strong. Like, we should, I am expecting all of us, in fact, all the platform, to be saying, is Wunmi bigger than the police? Why has she not been? Kí ló dé tí ò tí lọ report? Kí ló ń ṣe? Kí ló gbé dání? Ṣé iṣẹ́ kí ni Wunmi ṣe? At least we saw Wunmi recently on Friday. When is Friday? I think day before yesterday. Wunmi still go to the theatre movie house to go and watch movie. Ó yìn jẹ popcorn. Wunmi ń jayé káàkiri, and the police are now telling me ní pé she has the right not to come until any time that she wants, that kìíní kan kìíní kan. No, for the fact that they have approved that warrant of arrest, we public should try our more, like, ó yẹ ká focus lórí kìíní yẹn. We should be having more petition on top petition on top. If I petition him, another person should petition him. In fact, that petition police ṣe gbogbo ẹ̀ papọ̀. If that thing is too much and we call the police attention to this case, at least they will do something, because they can't tell me that Wunmi is more bigger than them. Kí How important is she?
Someone, someone, What can you say about that? What can you say about that? What you just said? Someone.
What did you say? I was not listening. What did you say?
So I don't know, continue, say, má worry. My own is that we public, let's not be distracted, please.
Hey, I'm sorry. Mo ń ṣe nǹkan ni. Sorry, sorry.
If you have any capacity to write petition on petition on petition, more petition, you should be asking the police. The police, tell us why Wunmi has not come to come and stand or respond to that arrest. Kí ló ń ṣe?
Or tell us, or tell us, or they should tell us that
Wunmi has been everywhere. According to what Paparano read today, I listened to that part very carefully and I paid more attention into it. We public, we have the right to ask, we even have the right to push this scenario of this police warrant arrest to the extent that they will post Wunmi on test. Because mo fẹ́ mọ reason ẹni tó lọ movie house, tó lọ club, tó lọ gbogbo ẹ̀. Kí ló ṣe?
Or tell us maybe Yomi is lying. Maybe there's no arrest warrant. Maybe they should tell us one of those things. Is either they take this one.
No arrest warrant. Mr. Shola, ṣé rí gbogbo ibi tó ń lọ yẹn, ọkàn ò balẹ̀ níbi tó ń lọ yẹn, tó bá ń jáde ó ń wá
No, ṣebí Nàìjíríà ló wà.
Àwọn òpó kọ̀ọ̀kan ẹ̀ balẹ̀, ọkọ̀ ò gbọ́dọ̀ balẹ̀.
Nàìjíríà ló wà náà. No.
Ọkọ̀ ò gbọ́dọ̀ balẹ̀, kí lọ́kọ̀ tẹ̀ balẹ̀
The only thing police can tell us, the only thing they can tell us, They can't tell us.
3 days ago. Mr. Shola,
They can't tell us they are looking for him. They are looking for her. The only thing they can tell us that there is no arrest warrant on her.
Tunisco àbúyọ̀mí àsọ pé Yomi ṣe kankan.
Mo mọ, I understand.
Ní gbogbo
No, Yomi has done his own. Nobody's.
Shola K, you people should How many people is asking about the warrant of police arrest?
Yomi, let me tell you something.
I think I am the only one. Èmi nìkan mò ń bẹ̀rẹ̀ pé ṣé wọ́n ní gbé Wùmí wọn. None of us is asking about that police warrant arrest.
Yes.
And we need to channel our energy into that.
We are asking, but you know why we are not really bothered like you? I will tell you why. The reason is this: police, you need to just look at them and afar and see what you want to do. This thing is with you. That I'm just putting myself in position of Yomi now. You have it. Are you going to do it? It's going to
I have an example. I have an example.
No, wait, let me land now. Let me land. Let me land. Let me land. Let me land. You have it. Now, you refuse to execute that arrest warrant. Okay, I've been here. I've been here. I cannot. I'm not able to find him. When are you going to declare him wanted? You are not telling us. You are not telling me. I'm putting myself in Yomi's shoe now.
Mr. Sholake, kò ṣe Yomi la máa béèrè question yẹn lọ́wọ́ ẹ̀. Kò ń ṣe fault Yomi. I am not blaming Yomi on this.
Nobody is blaming Yomi for it.
We should not be asking Yomi that question, bàbá mi. Ẹni sùúrù sà. We should not be asking Yomi that question. We probably should focus on the police. Write petition, ó yá. Kí ló gbé tẹ̀ sí ìgbé Wùmí? Kí ló dé? No, now. They should execute that warrant of arrest. Yomi kọ́ lèmi ní problem pẹ̀lú ẹ̀ bá. Police ni, okay, ń sì tẹ́mi bá kọ petition. Kí ló dé? Okay. Tinuska ẹni sùúrù, Tinuska ẹni sùúrù, ara nǹkan mi this time around. Mr. Sholake, I want to use an example for you. Ṣé rántí nígbà tí Yomi kọ petition fún Àdúrà? Ẹ mọ̀ pé àwọn ọlọ́pàá ò ṣègbésẹ̀ according to Yomi Fabiyi. Ìgbà tí African TV àtàwọn Supreme Iron Lady tó wá lọ kọ petition mi wípé in that petition, Supreme Iron Lady is there, she can actually read the petition for us. Inú petition yẹn, I have Supreme Iron Lady reading it. Don't let me just make a summary about the petition is that the police should please take a step on the petition that Yomi Fabiyi wrote. Ó ṣègbésẹ̀ lórí petition tí wọ́n ṣègbésẹ̀. They work towards it. Wọ́n lè execute àárín nǹkan tó ṣe lórí ọ̀rọ̀, at least bẹ́ẹ̀ jẹ́ pé kò tí ì parí aṣáájú nǹkan tó ṣe lórí ọ̀rọ̀ Àdúrà. We should do the same thing. Ẹ jẹ́ ká focus lórí warrant of arrest yẹn sẹ̀. Kó ṣe wípé àdèmáṣe àmọ́ máa fojú kékeré wò débi wípé ó kàn máa lọ arrest Wùmí láàárọ̀, wọ́n máa fílẹ̀ lálẹ́. No, wọ́n máa arrest Wùmí, wọ́n máa wà ń bẹ̀, wọ́n máa ṣẹjọ́, a máa fà á já, a máa fà á gùn, a máa kó bẹ́ẹ̀ bí a ti máa rí justice ni. Nobody is talking about that. Nobody is writing petition about that. Everybody ò ṣe gbèsè kankan. Kí ló ń ṣẹlẹ̀? Why are we being distracted?
Now,
Kí ló dé tá a
now, láti boost ọ̀rẹ́, láti boost ọ̀rẹ́ Adúkẹ́, láti boost ọ̀rẹ́, ṣé mo pé petition against King White has been long a little bit. Even he was saying that they were calling him to come, he didn't come.
Ẹ jẹ́ Ṣọlá ké petition tí African TV petition ìgbà tó pẹ̀lú nǹkan tó fi tètè tó ṣiṣẹ́ yẹn.
Now,
Ẹ tí ẹ má máa mú nǹkan mi wá. Èmi sọ pé káwọn public, we should channel more energy on that petition more so they can execute that warrant of arrest.
Nigerian police. Is Wunmi bigger than you? Nigerian police.
It's not bigger.
Nigerian police.
The day, okay, between me and you now, do you know where Wunmi lives?
Gbogbo ẹ̀yin tẹ́ ń support Yomi, ẹnu lásán lẹ fi ń support Yomi. Ẹ gbé gbèsè náà, ẹ ṣe nǹkan, èmi ti carry out ọ̀dọ̀ tèmi, ẹ̀yin náà lọ ṣe nǹkan náà, ẹ kọjá àjókòó.
Okay, kí ló fẹ́ ká ṣe? Kí ló fẹ́ ká ṣe yá? What do you think we should do?
Ẹ lọ kọ petition mọ́ petition, kọ́lọ́pàá tó ṣègbésẹ̀ lórí petition arrest yẹn, kó gbé pẹ̀lú handcuff ni. Ẹ fún wọn evidence gbọ́, kò bá jẹ́ evidence 1 minute ẹ gbé sí, kò bá jẹ́ evidence 10 minutes ẹ gbé sí.
Ẹ kàn sọ́kọ̀ ẹnu support Yomi, Yomi ọdọ́kọ Yomi kìíní kan kìíní kan sẹ́nu la ní kẹfì support ẹ̀ ní ẹ̀ ṣe nǹkan kan. The only person tí mo ní kó ń gbégbèsè lẹ́yìn Yomi ó ní Supreme àtàwọn tó kù. Ẹ̀yin tó kù, kí lẹ̀ ń ṣe? Ẹ kàn máa wà ní comment section, máa ṣe gbẹlẹ́ burúkú káàkiri, ẹ̀ ṣe nǹkan kan. Ṣé wọn ní execute warrant of arrest?
Ìrọ̀ má ṣe pè fún yàn, má ṣe pè fún yàn kankan.
Wọ́n máa sọ fún mi bí wọ́n ṣe sọ̀rọ̀. Don't tell me how to do. Mo ń bínú lọ́wọ́ yìí sẹ́. That warrant of arrest, ó gbọ́dọ̀ strong. Ẹ gbọ́dọ̀ ṣe. You people are not talking about it. Ẹ ní interest lé lórí. Ẹ wá sọ̀rọ̀ nípa wọ́n máa dúrà láàárọ̀ o, wọ́n gbé kíní kan lálẹ́ o. You understand? You people are not distracted jàre. Supporting Yomi with comment section lásán dáadáa.
You have to know that the more you have power, ibi tí agbára ẹnìkan ti bẹ̀rẹ̀ tẹlòmíì ti fún. Kí ni kí ló block CCTV camera tó yẹ ká rí nílé Mohbad? Wọ́n block ẹ̀. Tí tó wà lẹ́gbẹ̀ẹ́ lé, wọ́n block ẹ̀ for you to know that Wunmi ní àwọn tó ń ṣiṣẹ́ fún, àwọn tó dẹ̀ ń ṣiṣẹ́ fún yìí, wọ́n ṣe kékeré. Àwọn ọlọ́pàá wà lára wọn, oríṣiríṣi IT wà lára wọn. Ó ní àwọn míì tó ń ṣiṣẹ́ fún lórí social media.
My audio is not good. Let me repeat what everything I've been saying. Ẹ dẹ̀ lè sọ fún mi pé audio mi ò dáa. Ẹ jẹ́ tún nǹkan tí mo sọ.
Ó ní àwọn tiẹ̀ náà tó ń ṣiṣẹ́ fún.
Let me repeat everything that I've been saying.
A gbọ́.
No, no, don't
A gbọ́.
No, àwọn tó wà ní comment section ló gbọ́.
say that again. You can't take it. No, hello, hello, hello. You can't take that from you. You can't be calling thousands of people olórí burúkú.
Ẹ̀yin àtàwọn òwò Ṣọlá ké àbẹ́fẹ́ jẹ́ kí n wá fẹ̀yìn gan ni. Ẹ̀yin àtàwọn òwò, àwọn òwò lẹ́ ń correct. I don't understand pé thousand of ẹ jẹ́ káwọn thousands wá fún mi náà, ilé fẹ́ jà fún thousand. Ẹ mọ iye thousands.
Àwọn mílíọ̀nù máa wá fún ẹ o, àwọn mílíọ̀nù máa wá fún ẹ.
Wait, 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 wait. Shola Ake, do you know how many thousands of people that have come for me in the comment section everywhere? Do you fight for me then? What are you saying? Ẹ má bá mi sọ, ẹ má bá mi sọ, they come for me, I will come for them.
Wọ́n tún máa wá o, wọ́n máa wá o, máa wá o. Jẹ́ kí wọ́n wá o.
Ẹ má sọ fún mi pé I can't be calling people. Are they not abusing me too?
No, you can't be calling people olórí burúkú now.
Kí lẹ̀ ń bá mi sọ? Ẹ bọ́lẹ̀ bẹ́ẹ̀ jàre.
Even calling somebody not doing something right as being stupid.
Ẹ wo, back to the warrant of arrest that I am talking about. You people should not be using your mouth in the comment section.
Bàbá, bàbá, Mr. Shola ẹ filẹ̀, filẹ̀.
Kẹ máa sọ wípé don't just be
Ẹ filẹ̀.
I thought you be civilized.
using your mouth in the comment section and be saying Yomi Fabiyi Odogun, do something.
I'm sorry. I have to leave now.
Let's go.
Do something about that warrant of arrest. It needs to be executed like certified way, on a professional way. It is not by arresting Wunmi in the morning, drop her in the night. More people should be writing a lot of petition, be reporting. We should tackle the police. Why are they not arresting her? Is Wunmi bigger than them? Is Wunmi smaller than them? Nobody is talking about it. We are all being distracted. We are distracted. And sọ̀rọ̀ wọn gbé King White. Ṣé King White wà nílé ìgbà tó pa Mohbad? Fẹ́ da fún King White ni? Ẹ yọ King White sẹ́gbẹ̀ẹ́ kan, ẹ focus. That warrant of arrest, people need to focus on it and drag it with the police. This is an opportunity for us to drag it with them. Kí là ń sọ? Kí là ń sọ? Ta ló drop Ṣọlá kí ẹ máa bọ̀ padà lókè? Àṣé network mi ni ò dá. It is not about leading the way. Ẹ̀yin tí Wùmí lẹ máa ṣe bí olórí burúkú comment section because ẹ fẹ́ kí wọ́n arrest Wùmí. Àwọn tí wọ́n kì í ṣe tí I'm talking about the real people that are wanting justice. I'm not talking about ẹ̀yin olórí burúkú tí Wùmí tẹ́ ẹ fẹ́ justice tó ẹ pé òṣì lẹ máa ṣe kí àdúrà. I'm not talking about it, so don't come for me in the comment section. Tó ti gbọ́, àwọn tó fẹ́ real justice, they can actually do that. Many people can actually raise and like they should be talking about it. They should not be distracted about King White olórí burúkú kankan. That arrest, that warrant of arrest, we want to see it to the end. It is very, very important. We are interested in that. Kí ló kàn mí pẹ̀lú King White? Àbáyé King White fẹ́ bàjẹ́.
But I think Yomi Fabiyi said the police told him that Wumi's lawyer wrote to them that any case about Mohbad is in the court, and for that matter, they cannot discuss it anywhere else.
So why did Yomi Fabiyi as at day which day which day Mama, which day did Yomi Fabiyi came out and she is still addressing that warrant of arrest that they are looking for Wunmi?
Only in the court. That's what Yomi said. Yeah.
Anybody that have her address should bring the kiniko kiniko. She is still, he keep talking about that warrant of arrest, and people are not focusing on that. They only focus on Adura and King White. Let's find it. Even though it is a fake, it is a truth. Ẹ jẹ́ kí gbogbo wa ká focus. We should ask questions. We should find out about that warrant of arrest.
No, Supreme asleep or awake. Let us ask Supreme what is going on about the warrant of arrest.
You are right. Yeah.
You know why I said that?
Supreme.
You know why I said that? I think because more people are not raising an alarm. They are not talking about the warrant of arrest. That is why the police are not taking it serious. Yomi has done his part. Yeah, let others too. We can actually, I say, make people dey write more petition on top. Say the police in that petition, it should be stated that the police, what is happening with the warrant of arrest, what is going on? They should come and address us with press conference or anything.
Aduke, let us ask Supreme.
We want to know. This is a time that we can actually channel our energy on the police. Is it that it is a fake Is it that it is real o?
No, some people are saying the warrant is fake.
Let's focus on ẹ jẹ́ ká gbé gbogbo ẹ̀ jáde ká fọ́ gbogbo ẹ̀ lójú pọ̀.
Is Paparano there? Paparano is on call. Paparano, okay, Paparano is on call. Let us ask before we ask. Let us ask Paparano and Supreme what is happening about the warrant before we can say anything. You know?
Exactly.
Yeah, let us ask.
According to Paparano, yeah, Paparano said the lawyer has gone and attend that because it is in court. Are they trying to tell us? Because I believe what Paparano said about the lawyer, but what about what Yomi Fabiyi came out to? I also believe Yomi Fabiyi too, because he keep talking about that. They are looking for Wunmi. They wanted, there is a kinikon kinikon. He's saying it to the extent that we need Wunmi's address. That guy is saying, I believe Yomi in that aspect too. But okay, now who is now lying? That is my question. Are we trying to say they arrest, even though the lawyer went there and say anything about the kinikon kinikon is in the court? I don't want to believe the lawyer. Shey you understand? Because that warrant of arrest was established by Yomi based on the 3 seconds video.
Me, I believe Exactly.
So if the lawyer is saying that the case of Mohbad is in the court, we, the public, we should write a petition, channel our energy on top that it is not about what is in the court. It is about the 3 seconds or stuff like that, abi.
Yeah.
Am I communicating? Àbí mi mò ń sọ̀rọ̀ ṣá? Àbí am I the one that is saying?
You are making sense. You are making sense.
You are making sense, exactly. But I believe what I believe is
À ń gbọ́, à ń gbọ́, continue.
Adura. You know when they write petition about Adura, the police are really not doing anything in the beginning.
Ẹ communicate.
Until African TV and Supreme Others, when they write another petition, another petition, that was when the police now make a move about that stuff. This is what me I'm saying. We should not remove our eyes from that. Either it is a fake.
Sọ̀rọ̀ sókè, gbẹ́nu sí mic.
Even though it is a fake, they should come and address the public. We entire people that are asking for justice, they should come out. Either it is press conference, because for me, let's just focus. And me, I am focusing on Wunmi is bigger than the police. That is what me I'm focusing on. Because if she's not bigger,
According to what Yomi said lastly, he said the police are still wanting to arrest of other people, of which maybe it might be Wunmi.
Gbogbo àwọn tó ń sọ yẹn ni gbogbo àwọn èèyàn ti ṣe. But ó ní àwọn tiẹ̀ náà tó ń ṣiṣẹ́ fún. That's another thing. Ó ní lọ́ọ̀yà.
And we heard that she's moving from one LBRB to another.
Ó dẹ̀ tún láwọn tó ń ṣiṣẹ́ fún. Ó láwọn tó bá pa gbogbo nǹkan rẹ́, nǹkan tí ò bá right rẹ́.
So
Supreme ti discuss lórí matter yẹn lónìí. Paparano ti discuss lórí matter yẹn lónìí. Wọ́n ti discuss pé how many hours, how many days ló máa take àwọn yẹn láti.
Be the same question. I wanted to ask Paparano about that question, but they were actually talking about Prime Boy, Prime Boy, and I was carried away about Prime Boy.
The same thing náà ló máa kò sí nǹkan tí àwọn náà fẹ́ ṣe náà. Wọ́n ti discuss ẹ̀, they are discussing it.
Tunisco, mute yourself now. Ọmọ ń sunkún. Who is that person? There is a baby crying. So I actually want to ask them then, but they were talking about Prime Boy, and I was carried away about Prime Boy like that. I wanted to say this when Paparano is active. Ó ti lọ sùn, ó ti lọ lá píópíó. What me I shall believe is that we public, we can actually do something. We can do something more about that warrant of arrest. We should not just be, because nobody is talking about it. Nobody is, and nobody analyze that. If now Yomi dey lie, let's fish him out. If it is the police that is lying, if it is the lawyer, let's fish it out. We are relenting anyways. But you people focus on King White, oh, what's the arrest King White, oh, and you be calling yourself that you go and want justice. Ẹ ti wà distracted, ẹ mọ̀ nǹkan tẹ́ ń ṣe mọ́. Ẹ bá wà distracted ni King White ò ní wà more important than Wunmi and the other people in the house, but ẹ ti wà distracted.
I think Supreme is asleep oh, because we've been calling her. Supreme, are you there?
Ó ti sùn, Supreme ti sùn Látẹ̀kọ̀.
Wọ́n ti sùn.
Ah, tó bá dẹ̀ jẹ́ fake arrest náà ni ẹ jẹ́ àmọ́ fake warrant.
Question tó ń béèrè yẹn, Supreme ti answer already.
Yomi fake warrant ló gbé wá fún wa jẹ́ àmọ́.
Submit. Yeah, Supreme ti answer question yẹn.
You know, Quincy, Quincy, I've noticed something about these people in Justice for Mohbad. When you love when you criticize something than when you are actually alive. If I come out fully now and I started criticizing that fake warrant of arrest, gbogbo wọn máa ẹ máa ṣe rádaràda kiri àdúgbò, ẹ máa try láti defend ẹ kiri àdúgbò. Ẹ like criticism than kéèyàn máa bá yín sòótọ́ o.
Sandy, Supreme ò sílẹ̀ o. Láì kan ti sùn ní o.
Building a better tomorrow for you. With
Adike, why didn't you come up with the petition and let us sign it? Why didn't you write the petition?
Me, I don't write my own. I don't deliver my own. I don't want to work with the stuff on my rubbish own. Even though I am a Shagala in Libya that did not go to school, I don't want to work with anybody.
You are not in Libya. Abeg.
I am my boss. I don't have a boss. Èmi lọ̀gá ara mi. I don't want to work with anybody because I don't trust any fucking damning body in this Justice for Mohbad. I can actually just say my mind. Ẹni tó bá fẹ́ gbọ́ kó gbọ́, ẹni tí ò bá fẹ́ gbọ́ kó gbọ́. If this week finish, if the múlẹ̀ àbí orí yín máa pé, if this week finish, no do anything, Yomi, wàá fẹ́ la.
Wetin be this one again now?
And we didn't see your petition. We didn't see your thing, your petition. You're supposed to submit your own petition too now. At least for you, for us to see that you also you can do something. Ah, because kò ṣe ká kàn máa sọ̀rọ̀ pé people you have to do. You also you have to do for we to see that you also you can do. Eh? You can do and undo. You only talking, talking, talking. We didn't see that maybe you sign or you submit any document that can support this thing. All these things you are saying, wọ́n ti sọ darí ní 2 hours ago. Supreme ti defend ẹ̀. Ẹ̀ Paparano ti sọ lórí warrant of arrest yẹn. You cannot force somebody, you cannot arrest somebody. Even èèyàn tẹ́yìn bá rí èèyàn arrest now. Wọ́n lè issue warrant of arrest. Wọ́n ti discuss it, how many days e going to take you to put wanted on somebody. Then kò sí specific day under the constitution, under the law. It can be one day, it can be 2 days, it can take a year. So there's no specific day before you can even put wanted on someone after you have warrant of arrest. That's it. So under the fundamental human right, dògùdẹ̀ sí tó èyàn débẹ̀ yẹn téèyàn bá track tó bá track tó track ẹ̀ débi ó débẹ̀ ó ti sá lọ. Ok, Dàmọ́lá tó mú ní last time yẹn, ó mọ ìgbà tí Mr. Yomi sọ pé wọ́n lọ sí àwọn ọlọ́pàá lọ 6 days ní location kan láti arrest Dàmọ́lá. Wọn ò dẹ̀ rí arrest. Owó hòtẹ́ẹ̀lì tó ń wé sí ibẹ̀ yẹn kọ́ ó lọ. Wọn ò rí arrest kó tó wá rí mú ní coroner inquest yìí. That's it. Wùmí náà, àwọn yẹn náà wọ́n ń ṣiṣẹ́ lọ underground lórí ti Wùmí yìí náà. Tó bá gbọ́ pé wà mí
Àwọn tí Wùmí yẹn ò tiẹ̀ kí ń sùn.
Those of you in the comment section, you are saying she's not sleeping,
That's it.
Wọ́n ń sùn.
She's actually not listening. Me, I am not even asking Supreme to talk again. Mi tẹ fẹ́ kọ́ sọ̀rọ̀ gan, because the question is not from her.
Supreme ti sọ̀rọ̀ lórí ẹ̀ náà. Supreme ti sọ̀rọ̀ lórí ẹ̀.
Ẹ má worry, mo fẹ́ fẹ́ nìkan dé sí comment section. Right, you are the people that is actually
Supreme ti sọ̀rọ̀ lórí ẹ̀. Pé kò sí specific day wọ́n fi ń gbé mọ́tò lórí èyí.
Mo ń sọ̀rọ̀ tèmi nìyẹn tó bá ta bá kó fún mi lésì.
Kò sí specific date tó fi ń gbé Wùmí dé ilé tó ṣe ń sáré sọ warawara. Ó náà ní àwọn tiẹ̀ tó ń ṣiṣẹ́ fún. Ó ní àwọn tiẹ̀ tó ń ṣiṣẹ́ fún lórí ó ní àwọn tiẹ̀ tó ń ṣiṣẹ́ fún lọ́lọ́pàá.
Àwọn yẹn ò tiẹ̀ ń sùn o.
Ó ní àwọn tiẹ̀ tó ń ṣiṣẹ́ fún lórí tóbi títí.
Bọ́ Ọlọ́run máa Mò ń bọ̀, Ọlọ́run kò pẹ́ ẹ̀. Ọlọ́run máa mú Wùmí. Àdàbí tí ò bá mọ̀ nǹkan kan pẹ̀ ní Ọlọ́run máa mú. Ọlọ́run máa mú.
Àwọn tó ń ṣiṣẹ́ fún mo ṣe méjì, mo ṣe mẹ́ta.
Ọlọ́run máa mú.
Kò ń ṣe rẹ rírọ̀. Kò ń ṣe èyí tó yẹ kán lè jọ pé o kò fẹ́ gèsè mú báyìí.
People up now.
And we are not asking for too much. We are not asking for too much. Wunmi, come out and tell us what happened to Mohbad. Nọ́ọ̀sì, ó momi, ó jẹ noodles, something happened, blah, blah, blah. She's not being truthful. Ọlọ́run dẹ̀ máa mú. Ọlọ́run máa mú.
Wọ́n ti fẹ́ fi irọ́ ba yé judge coroner inquest yẹn jẹ́. Irọ́ gbogbo wọn kàn parọ́ oríṣiríṣi. Naira Marley náà débẹ̀ lánàá yẹn, ó náà kàn sọ sórí, ó kàn parọ́ jọ.
Wait.
Ìmí tó dé òótọ́ àti ìmí tó òótọ́. Ìyẹn náà kàn parọ́.
Ṣùgbọ́n wọn náà gbádùn.
Ìyẹn náà kàn fún wọn lámbà lọ. Ṣé o bully Mohbad? Ó náà ò bú dẹ̀.
Out and tell us what happened to Mohbad.
Contract wo ló sign? Wọn ò sign contract.
Husband of your youth. Husband of your youth. Eh? Husband of your youth.
Ó ti fẹ́ dọ̀rọ̀ ba ayé kóòtù yẹn jẹ́. Ah, ó ga o. Ikọ́ gbogbo ẹ̀, most of àwọn míì, most of àwọn nǹkan tí wọ́n sọ ńgbà míì tó gbọ́ wọ́n sọ lọ́tọ̀ọ̀tọ̀, kò sí nǹkan tó tally mọ́ra wọn, kò sí nǹkan tí most of them wọn kò sí ìyàjọ́ ìmọ̀ra wọn tí judge yẹn lè dọ́kọ̀ òkè o, nǹkan tó ń fìṣì jáde nílé, ó yá, ẹ máa lọ, ẹ nìṣó ní court. Gbogbo ẹ̀ kàn yàtọ̀ síra wọn, ilé máa sọ ilé Wùmí tún sọ pé ẹ two nurse was involved.
My husband is okay. I'm not a murderer. And I'm not a wicked and heartless soul. Queen T.
Ẹ wo lára àwọn tábìlì tó ṣe ó sọ pé Someone murder lára àwọn tábìlì tó ṣe.
Àwọn ẹbí apọkọjáyé. Maybe that's how you killed your husband too. Useless people.
Listen now. Lára àwọn tábìlì tó ṣe, kí ló ń sọ? Ó ń sọ pé ọ̀bọ̀n yẹn ní sickness yẹn pé ṣe common be sickness tí ó pé sickness yẹn, tó bá ti ṣe báyìí, tó bá ti fún lábẹ́rẹ́, wọ́n máa da mí lórí bíi pé ẹni tí wọ́n ń ṣe kò ní púpọ̀ láǹdé ni Mohbad jẹ́ kó tó kú. Wọ́n béèrè lọ́wọ́ bàbá tó gbọ́n mẹ́, sickness wo lọmọ tó máa ń ṣe? Bàbá náà mọ òun ò sick rí náà. Ìgbà tó wà 7 years ló sick, tó fi dàgbà, àwọn ò gbọ́ kó sick gbé wọn ní tẹ̀. But ó ń sọ pé ènìyàn ọmọ yẹn ní sickness tó yẹ pé common
Èmi ò pọ́nmọ́ tèmi jáyé, àwọn ọmọ mi wà, wọ́n wà òkè. Ẹ̀yin lẹ bí apọkọjáyé. Mo dẹ̀ mọ̀ pé bí gbogbo ẹ̀yin náà, ẹ̀yin tẹ́ wà ní team mi ẹ̀ bẹ́ ṣe ń pa àwọn ọkọ yín nìyẹn. Àwọn useless set of people, because tí ó bá kí ń ṣe yẹn ni, tí ó bá kí ń ṣe yẹn ni, ẹ ní máa support Wùnmí murderer. Ẹ I will call her a murderer. Àdàbí tí ò bá ṣe nìkan náà ni Ọlọ́run dẹ̀ máa fìyà jẹ. Ṣebí ìyá Mohbad ti ṣàdúrà fún pé Liam, ọmọ tó gbé dání yẹn, ó máa fẹ́ ríyàn bí ìyẹ́ ẹ̀, ó máa fẹ́ ríyàn bí ìyẹ́ ẹ̀. Àwọn ọ̀dẹ̀. Ọmọ èṣù, Ọlọ́run máa mú gbogbo yín, ojú dẹ̀ máa tì yín, justice yẹn á máa rí. Gbogbo ẹni tó bá ní ọwọ́ ní Mohbad, ó máa kú ni.
Bẹ́ẹ̀ fọ́ fún wọn ni. Ẹ̀yin ẹ má fọ́ fún wọn jàre, wọn bí wọn rí kán wá sí kán wá sí wọn kán wá sí ká ṣe ròtòròtò díẹ̀.
Ó láwọn ọmọ ogun ó láwọn ọmọ ogun mílíọ̀nù tó ń ṣiṣẹ́ fún
Wọ́n bá bí wọn rí, ẹ má bọ̀ lókè.
Àwọn ọmọ ogun yẹn.
Come up, come up. You are talking about the interview. Please come up. Three interviews tí Wunmi ṣe, all lies.
Ìyẹn dàbí pé tí
Liar.
wọ́n bá bí kí wọ́n wẹ̀ tí wọ́n
Husband, what happened? Mohbad died at home. What happened? Oh my goodness.
Interview wo?
Come up now.
Interview tó yẹ pé kò sí nǹkan ní wọn tó papọ̀ mọ́ra wọn.
Come up from the comment section. And come and talk about, come and talk, come and analyse Wunmi's interview.
Ó kàn fún wa nírọ́.
Tí ò bá sí rọ́ níbẹ̀. And let me ask you some questions nínú àwọn nǹkan tó sọ. If you can stand it.
Ó ní two nurse was involved. Kó tiẹ̀ dá wa lóhùn, ta ni second nurse? Who is the second nurse?
Ọlá ẹrú ẹrú Wunmi, ẹrú Wunmi akọkọjáyé.
Who is the second nurse? Béèrè lọ́wọ́ ẹ̀. Who is the second nurse of comment section?
Àwọn ẹrú Wunmi, àwọn useless set of people.
Please, please type in the comment section.
Wọ́n béèrè lọ́wọ́ ọdún yẹn náà, ó ń sọ̀rọ̀ nígbà tó máa debunk ẹ̀, wọ́n rí pé irọ́ ló ń pa ọmọ Ìlọrin.
Who is the second nurse? Who is the second nurse? Because of my way that two nurse was involved in this case. Who is the second nurse?
Come up, Whoever, come up. Stop typing. Come up.
And she come out and speak to blah, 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 blah. Queen T, who is the second nurse? Can you tell us who is the second nurse? Is it Karima or who? Who is the second nurse? Because me say in an interview that the two nurse was involved. Who is the second nurse? And then nígbà wo ni second nurse yẹn dé? Nígbà wo ló dé? Ìgbà wo ló lọ? Jẹ́ ká mọ̀. Iṣẹ́ wo ló ṣe? Kí ni impact ẹ̀ nínú ikú Mohbad? Tell us the impact of the second nurse. Ìgbà tó arrive, ìgbà tó lọ, ta ló pè é? Báwo ló ṣe jẹ́? Kí lórúkọ ẹ̀? Ká mọ orúkọ second nurse yẹn.
They asked Wunmi, what was your last moment with Mohbad? If you can hear all what she was saying, I was like, oh my goodness. Eh?
Kò lè sọ náà, ló fẹ́ sọ.
Kò lè sọ. Ọ ń sọ A, ó ń sọ B, and they are here defending her. Ó ṣe interview mẹ́ta. Oh God.
Ó ṣe interview mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ nǹkan tó sọ ń bibẹ̀.
Ní gbogbo àwọn interview yẹn,
Ẹ ọ̀tọ̀ọ̀tọ̀ ní gbogbo tó ń sọ.
Ẹ nà. When I finished my degree, I wanted to go for my masters. I wanted to go for the same time I want to go for master. The same time I want to go for NYSC. What the fuck are you saying?
The same time tó fẹ́ lọ sí NYSC náà, the same time náà ló fẹ́ lọ sí masters. Gbogbo ẹ̀ lórí irọ́. You want to go master, you want to go NYSC.
Wùmí ló pa ọkọ ẹ̀, òun náà ló tún gbọ́mọ àlè dání. Ó bímọ, ò lè ṣe DNA.
DNA yẹn kó dé kí Wùmí lọ ṣe DNA yẹn, kó dẹ̀ fi lá àwa public lójú dá.
Ó tún pa ọmọ ẹ̀, kí ló pa ọkọ ẹ̀
This is all this is.
Wàhálà. Àní kó tiẹ̀ fi sú àwọn public gan, kó fi sú àwọn tó bá wù kò lè ṣe.
Imagine.
Aláìní tìjú obìnrin jáde.
Aláìní tìjú obìnrin, obìnrin tó fi ń bú àwọn obìnrin.
Obìnrin tó fi ń ṣépè fóbìnrin tẹ́lẹ̀.
Ẹ Wọ́n pe ọmọ ẹ lọ́mọ àlè, inú ẹ dẹ̀ ń dùn. Ó ìtìjú ò tiẹ̀ mú ẹ kó lọ ṣe DNA, kó tiẹ̀ ní ó dáa o, mo ti ṣe DNA yìí o, ojú tì yìí o, ká wá fojú ká fọwọ́ bojú pé wow, kó tiẹ̀ jẹ́ pé yẹn nìkan ni ló tiẹ̀ ṣe DNA yẹn, ò lè ṣe DNA. It is my father in law that is that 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 that. Wọ́n béèrè pé you are not married to Mohbad, ó gbé engagement kìíní bí introduction ní introduction turn to whatever, ó gbé yẹn jáde. Wunmi, go and do DNA. Go and do DNA.
Death sentence ní DNA. Tó bá lọ sí DNA, ó máa kú. Ikú máa pa ni tó bá ṣe é ni pé oògùn kú ní DNA yẹn. Ó dàbí ẹni pé fẹ́ pa á.
Àwọn ọmọ mi ò ní ṣìfẹ́ o, àwọn ọmọ mi ò ní ṣíléyà lágbára Ọlọ́run. Gbogbo àwa táwa bí àwọn ọmọ wa ò ní ṣìfẹ́, ò ní ṣíléyà o. Ah.
Àmín o. DNA ogun, kí ló pa ọkọ ẹ̀? Oníkangbé kan lọ sí ọmọ yẹn ni.
Wọ́n náà ti fẹ́ gbé nǹkan jẹ ibìkan, ó ti rẹ̀ níbi tó wà báyìí sí ilé ayé gan ti sú.
Gbọ́dọ̀ gbé Wùmí ò gbọ́dọ̀
Ìjẹta tó ń pè ìjẹta tó ń pè lórí show báyìí, voice ẹ̀ lásán gan-an.
Bẹ́ẹ̀ ni.
Pìtìpìtì ayé ti mú ibi tó wà, pìtìpìtì ayé ó mú ibi tó wà ẹgbẹ́ ah.
Pìtìpìtì ní Eh? Husband of your youth, wọ́n ti ń pọmọ ẹ láti 2023 lọ́ ti ń sọ pé bastard lọmọ yẹn, ojú òde tiẹ̀ wípé ah, ọmọ ọkọ lọmọ yìí, ṣe DNA.
Ayé ti fẹ́ parẹ́ o. Àwọn godmother àti godfather tó wà lẹ́yìn ẹ̀, àwọn gan ibi tó wà ń sìn gan, ó ti máa rẹ̀ wọ́n pé ah, gbogbo àwọn godmother tó wà lẹ́yìn àti godfather tó wà lẹ́yìn ẹ̀, ó ti máa rẹ̀ wọ́n right now because kò sí ẹgbẹ̀rún sàmú wọn tó lè sàmú náà lọ́wọ́. Lọ́ọ̀yà ń defend yìí pé kò lè wá sí police station, case ti wà ní kí n ṣé ọlọ́pàá ò ní ráyè láti bó ṣe more investigation on the case? Eh? Àbí Naira Marley tó ti dá sílẹ̀ ní kóòtù kan tí wọ́n tún pè wá kóòtù wọn bọ̀ náà lọ́dà court. Tọ́wọ́ ẹ bá mọ́ anywhere tẹ́ máa pè ẹni wàá lọ náà, wàá dẹ̀ lọ sọ tẹnu, wàá get out. But kò ready láti ṣe bẹ́ẹ̀. Ó ń dára tó wù ú ní alágbára ayé. Anywhere tí àṣírí bá ti wẹ́ tú báyìí, wọ́n ti block ẹ̀ dànù, kò lè gbé dédé. Ah, petition na water, CCTV na water, wọ́n block ẹ̀ dànù ni, kò possible ẹ̀ lérí inú ilé. Wọ́n fa gbogbo CCTV yọ, wọ́n fa yọ dànù. Ilé labour wọ́n ìyẹn náà, wọ́n threaten ayé ẹ̀ dànù. Tó o bá gbé lẹ̀ ikú, àwọn apẹ́ dànù. Wọ́n mọ̀ kébẹ̀ láṣìírí wà, wọ́n mọ̀ pé ẹ̀ ní àṣírí wà. Anyway, láti yí bá ti fẹ́ jáde, wọ́n á ti bẹ̀ pa ni, àṣírí ò gbọ́dọ̀ jáde nínú àjẹbẹ́. Ó God dey jàre, àṣẹ wọn máa tú. Wọ́n kàn wáìnì, wọ́n parabolate lọ́wọ́ ni gbogbo drama wọn yẹn fúgbà díẹ̀.
Tunisco, ó dàbí pọ́n sọ wípé Yomi petition bàbá, wípé bàbá máa lọ lọ́la. Kí ló tí Yomi fi petition bàbá?
Mi ò gbọ́ yẹn o.
Kí ni bàbá ṣe fún tó?
Petition bàbá kò ṣe petition, kò pé bàbá lọ sí, kò ṣe petition ni bàbá ní lọ́la. Bàbá ń lọ sí police station lọ́la fún invitation.
Ta ló invite bàbá?
From police.
Ta ló invite?
Àwọn ọlọ́pàá invite. The way tán ṣe invite Wùmí tí wọ́n invite yẹn pé wọ́n fẹ́ béèrè one or two questions lọ́wọ́ bàbá. Kò ṣe kí Yomi petition. Ẹjọ́ má gbé Roma tó jẹ́ ní ìkiri o.
Àìnú ṣé kí n play ẹ̀ fún yín? Nǹkan táwọn tí bàbá ń sọ nìyẹn o.
Irọ́ ni ìyẹn o, irọ́ ni o. Mo sì wá rí Gòrẹ́sì tó jẹ́ one man stand sí, mo wà ń ṣò tí one man stand sọ láàárọ̀ yìí.
Ìrẹsì gan ló sọ lẹ́nu wípé petition
Ẹ ìgbà tó sọ, ìgbà tó èmi rí tó sọ láàárọ̀ yìí o, kò sọ petition, invitation ló pè. Àwọn èèyàn dẹ̀ ń jẹ́ àyà ó ní ẹ wọ́n worry náà pé invitation lásán ni, pé just like a visitor.
Kí they invite you as a visitor and then your fundamental human right láti lọ, ìwọ tó lọ òun dámọ̀ràn kọ́rọ̀ ni pé kò dẹ̀ sí lọ́ọ̀yà tó máa advise ẹ pé ọlọ́pàá invite ẹ kó mọ́ lọ. So mi ò tí wá mọ̀ bóyá ní ìgbà bó tí wá change ẹ̀ mọ́ rẹ̀ mọ́ lọ. Wọ́n lè ń béèrè lọ́wọ́ ẹ̀ náà tó máa tẹ̀lé bàbá yẹn lọ, ó ní òun ò ní lọ, ó bọ̀ òun mẹ́rin tó máa tẹ̀lé bàbá lọ, ṣùgbọ́n lọ́ọ̀yà ṣe máa tẹ̀lé bàbá lọ. So invitation lásán ni, kò ṣe petition. Àwọn míì petition Mr. Yomi náà. So all be everything na water, kò sẹ̀ sí.
Kí Yomi jọ kó má petition bàbá o. Kó jọ.
No, Kò petition bàbá. Àwọn míì kọ petition oríṣiríṣi lórí Mr. Yomi, but ẹgbẹ́ ìṣì na water. Wọ́n máa attend sí gbogbo ẹ̀ lọ́la, so mi ò jẹ́ big deal. Àwọn many things ẹ mọ̀, gbogbo àwọn kẹtí bàbá yẹn náà mọ̀ tó ṣẹ̀ṣẹ̀ ń debunk nísìn. Ọmọ kú ní Tuesday, ọmọ kú Monday. Ẹ̀wọ̀ for over a year àìjẹ́ identify ǹjọ́ ò lọ́mọ kú. Bàbá ẹ̀ṣẹ̀ ṣọwọ́ fún gbogbo ayé pé Monday lọ́mọ kú. Ok, ṣé yóò tó láti invite náà láti pé kí ni evidence tí bàbá rẹ̀ yẹn tó fi sọ tó fi make public announcement Monday tí ò rí láti over one year? Ẹ̀hẹ́n. Aṣa explain yẹn.
Bàbá náà Ká má parọ́, bàbá náà fuck up tó tọ́. 'Cause wọ́n ti ń sọ mọ́ Tuesday láti jọ ìjọ. Ó dòjijì, òun kàn ṣàdédé sọ pé Monday. Kí ni bàbá
Number one wá èèyàn, number one wá wò pé bàbá ò sínú ilé yẹn, but at least ó yẹ kí bàbá ṣì mọ̀ ìyàtọ̀ láàrin pé àwọn tó fún bàbá ní information, ó yẹ kí wọ́n jẹ́ kí bàbá mọ̀ pé àná ló ti kú o, àbóyìn ló kú o. Bóyá wọ́n fún bàbá wọn wá, bóyá wọ́n parọ́ fún bàbá ni, Ọlọ́run nìkan ló yẹ. Allegedly, allege ní gbogbo ẹ̀. Bàbá gan ò ní 100%. Irọ́ gbogbo àwọn tó gbé information fún bàbá àti Blessing àti gbogbo wọn, wọ́n ti gbogbo wọn ti mọ omi irọ́ yó, wọ́n kàn ń parọ́ mọ́rọ́ ni, wọn ò ready láti sòótọ́ kankan. So tí wọ́n bá wọn yanjú ẹ̀, tí wọ́n bá ba dé.
Ó ní fídíò kan tí mo fẹ́ play.
Àwọn public.
Ibi tí bàbá ti jiyàn wípé Tuesday ló kú.
Imagine. Kí wá kí wá ní bàbá yẹn?
Ìjọ yẹn mo bínú sí bàbá. Ìjọ yẹn mo bínú, mo fẹ́ jack bàbá lọ́wọ́ ẹ̀. Oh, February 2024.
Kí wá ní bàbá yẹn rí sáàmì tó wá ṣe accept pé Monday ní báyìí?
Ó yà wá lẹ́nu. Bàbá gan-an wọ́n ṣe ṣekúṣẹyẹ.
Lẹ́yìn ìyẹn náà, 6 3 second video táwọn pariwo láti jẹ́, bàbá ò believe. Wọ́n pe bàbá lóru, bàbá ṣe believe gba 3 second video. Èmi ò rí o.
Bàbá ò jẹ́ kéèyàn ríjà àwọn gan
Èmi ò gbọ́ nǹkan kan o, mi ò rí nǹkan kan o. So
First day ìjọ tí bàbá kọ́kọ́ lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀. Jẹ́ n play ẹ̀, may we listen to her. Baba think is wise. Kò sẹ́ni tó kọjá àbáwí. You think you are wise, àbí? You are not wise kankan.
This now, they say he lose him pikin at a prime stage and age and everything. That time wey his son wan join other people wey don blow, make e shine the way others dey shine.
Ṣé ẹ̀ ń gbọ́ ṣá?
Make their family too enjoy am.
Ṣé ẹ̀ ń gbọ́ Tunisco? Ẹ̀ ń gbọ́ dáadáa?
À ń gbọ́, à ń gbọ́, à ń gbọ́.
Poverty. We no comot from rich family, we comot from poor homes. When e good for one person, everybody e hope go dey on top of that one person. At that time, because every parent, every father dey pray make his son better pass am.
Yes, sir.
Every mother dey pray make her daughter better pass am.
Yes, sir.
Are we together?
Yes, sir.
Una hembele. This young man, na young man wey don dey hustle and God give am voice. He come create one dance style wey be say na only him get am before others join. Very respectful. Very down to earth. E no get problem. Mohbad no get problem.
Mohbad no get problem. Na dem get problem with am. Today, we have Mohbad's father in the studio. He waka all the way from Lagos. He come to look for justice for him pikin. Please come forward, sir. Let's appreciate him. They think say because he no get money, they can silence him, put him there. Sir, you want to sit down, abi you want stand, sir? Choose one. Feel free. This is your family, sir.
Before I continue, is there any moderator at the comment section? Moderator ṣe wà ńbẹ̀ yẹn? Sasot, are you there? Can you bring people up? I think Sasot is here. Sasot. I want to change my phone. Okay, let me just, okay. Let me come with another phone so you can take me up, please. I want to change this phone. Okay. Let me come with another phone so you can bring me up. Also with Mama Adura voice note. No. First video will come to my FYP is Gabio Light. Gabio Light, you are on the FYP. Yes, if you phone me, wọlé, please, I'll send you question now. Pick me up. Why is my WhatsApp logging out? What rubbish is that? Ẹ máa play ẹ lọ kó tó di wípé mo change phone.
Sir, you go take you don do affidavit. This is your family, sir.
I would prefer to sit down.
Sit down, please sit down, sir. Please come forward, sir. Let's appreciate him. You think say because he no get money, they can silence him, put him there. Sir, you want to sit down, abi you want stand, sir? Choose one. Feel free. This is your family, sir.
I would prefer to sit down.
Sit down, please sit down, sir.
Chima.
Before I sit down,
No, it was Chima. Are you there?
Yes, I will pause. Let me pause. Me?
Yeah. Please, what happened to Berekete? Why is Berekete not in the case anymore? What happened?
Mi ò mọ̀ o. Wọ́n ti sack ẹ̀ ní now. Maybe, ah, who logged me out? Maybe they don sack Berekete. We don't know.
Tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ bá wà nínú case yẹn, báwo wọ́n ṣe fẹ́ rówó gbà lọ́wọ́ public náà? So
We don't know why they sack Berekete.
Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà, according wọ́n béèrè lọ́wọ́ bàbá níbi interview kan, bàbá ní pé ibẹ̀ yẹn jìnnà, Àbújá ní Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ wà, case ṣẹ̀ṣẹ̀ l'Ékòó, but owó public don do now, so.
This thing that I played was the day one, Baba Mohbad day one in Berekete. Should I continue or you people want to talk? Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀, mo lè pause.
Continue, continue, continue. Just keep the page to be busy.
Sakuma, do you want to say something or I should pause?
Ó dàbí Paparano gan ti lọ, ó ti wá nìkan sùn sí.
For business
You can continue.
Okay, let me continue since
Please, let's power tap. Power tap. Good afternoon. Let's power tap.
Ẹ jẹ́ n continue gbà ẹ̀.
The statement now, I was somehow look different to what I am before. Firstly, good morning to Our other president and Brekete family.
Good morning, sir.
I greet every one of you. So I really appreciate it, sir.
Sir, please sit down, sir.
Thank you very much.
Sir, you go take you don do affidavit?
Yes.
You don write letter of complaint?
Oh yes.
Everything.
Yes, sir.
Now you walk out all the way from Lagos to come to Human Rights Radio and Television, Brekete Family, to seek for justice.
Tap on your screen, guys.
Yes, sir.
We have so many radio and TV stations in Lagos, Ibadan, Oyo and Oyo and Co.
Sasot, wait, oh, I'm coming.
But as e be say you no fit get justice from that side, you decide to come to Abuja where you no know anybody. But you believe say God in heaven wey know say dem cheat you, he go direct you to your destiny helper.
Amen.
Welcome to Brekete Family. You are one of us today. Make we appreciate am. And one thing with Brekete Family be say, you wey join us today, as a member, and the person wey wetin that person fit suggest something, you too fit suggest something.
yes, sir,
Are we together?
Yes, sir.
Yes, we know seniority dey as per we know who be senior, who be. But in terms of treatment.
Yeah, let me pause it. Saso Toya, please pick me up. I think God beg you.
Irú Blessing.
Ẹ wo bí nǹkan tó máa ń sú mi ni ẹ má máa jẹ́ ká bàbá ò ní fault kankan kankan tèmi rí ẹ̀ lórí bàbá for anything because ẹ olówó yàtọ̀ sí tálíkà. Ẹni Nàìjíríà wà fún àwọn olówó ni, kò sí fún àwọn tálíkà. Ìtorí ẹ̀ ni a ṣe ń gbàdúrà pé kọ́lọ́ máa yẹ kí Nàìjíríà yẹ kó wá kù sí wa. Bàbá ò ní kọ́, bàbá kọ́ ló ní kọ́lọ́pàá má lọ arrest èèyàn, bàbá kọ́ ló ní kọ́lọ́pàá má lọ kó àwọn tó yẹ kán kó. Bàbá ní pé wọ́n fẹ́ kó àwọn papọ̀ gan kán kó gbogbo àwọn.
All right, Bra Lati. Okay, now, láti joy Blessing ò sọ̀rọ̀. But when it comes to pé wọ́n ní Blessing pé wọ́n rí i pé wàá ju nǹkan sí inú kíní inú burial ọmọ yẹn. Bàbá lòun ò bá Blessing, òun ò bá àdúrà sọ̀rọ̀ láti jọ. But when it comes down to they call Blessing out, bàbá láti pe Blessing for over these years. Bàbá ò sọ àwọn kan nípa Blessing rí.
Kí ni bàbá wa bá Blessing sọ?
Bàbá náà wọ́n béèrè lọ́wọ́ ẹ̀ pé, okay, Blessing, ṣé lóòótọ́ ló ju nǹkan sínú ẹ̀? And Blessing say yes. Kí ló wà náà láṣọ Mohbad àti boxers Mohbad, nǹkan tó ń fi wẹ̀ ni. But I think tó wáyé pé bàbá lóòótọ́ ló bí àwọn ọmọdé wọ̀nyí, kò yẹ kán jìnnà sí bàbá náà.
Àṣà nǹkan ló máa bì ní.
But wọ́n ti jìnnà sí bàbá yẹn, they don't support this man for this justice that we all support this bàbá.
Ẹ̀dọ̀rọ̀ ṣé yóò mọ báwọn ọmọ sí ṣe operate ni? Ṣé yóò mọ báwọn ọmọ sí ṣe operate ni?
Well, brother Lati, ọ̀rọ̀ yẹn kọ̀ ká èmi lára, mo fi ní opportunity láti sọ̀rọ̀.
Ẹ má yẹ kó don't cry more than the bereaved. Don't cry more than the bereaved.
All right, ẹ ṣé gan.
Don't cry more than the bereaved.
All right. Yes, ẹ ṣé.
MYN. MYN.
Ẹ bẹ̀rẹ̀ àti ẹkú ọ̀lẹ́jàre.
Everything ẹ máa máa blame bàbá, bàbá yẹn gbọ́dọ̀ ṣe lé.
Ẹni tó bá mọ̀ pọ̀rọ̀ bá kàn lára, kó lọ sí platform ẹ̀, kó náà jáde. They will all come here. Kìnnì kan kìnnì kan, and àwọn tó máa lọ sódà platform tó máa lọ máa bú yín o. Mi mọ problem wọn, àwọn àti bàbá. Àwọn kan náà ti jáde láàárọ̀, bàbá ni bàbá náà ń bú látàárọ̀ o.
Ta ni ló tún bú bàbá?
Àwọn kan kí ló ń ta ló tún fẹ́ ju bọ̀bọ̀ tí wọ́n ń pe rẹ̀ bọ̀bọ̀ náà dán ọlọ́mọ kékeré tí ò níṣẹ́ tó kàn jó òkòrì kí ńlá ìta lásán tiẹ̀ yẹ. Ó sọ pé bàbá pé òun lòun mú gbogbo plan wá fún wọn, bọ̀bọ̀ kí lọ́kọ̀ ẹ̀ tán pé àpárá àbí nítorí tí orí ẹ̀ ti yí yẹ. Tó lóun lòun mú wọn nìkan wá fún bàbá, òun lòun mú plan wá, wọ́n ṣe kìíní kan every day wọn ló.
Paparano gbádùn.
Látàrí kó yàn jọ, wọ́n sàmọ́ wá nǹkan drag ní sá lójoojúmọ́. Wọ́n á kàn jì wọ́n á kàn lọ́ máa play fídíò kan ẹ̀ bàbá yẹ ṣé bàbá ló pọ̀ ọmọ ẹ̀ ni. Ẹ wo àwọn èèyàn yẹ wọ́n nídìí wọ́n ọpọlọ wọn ò ṣiṣẹ́ o, honestly speaking.
Ṣe rí Nù wọn, ẹni tí ò ní irú ẹni kò mọyì ẹni, òun lọ̀rọ̀ wọn.
Tèmítì, Tèmítì.
Bọ̀dá láti mo kí yín o, ẹ kúrọ̀lẹ́. Happy birthday to you, sir. Ṣe rí máà tó sọ̀rọ̀ tó ń blame bàbá yẹn ẹ́? Mi ò fẹ́ dárúkọ, but àná wàá wà lára tó bú bàbá lórí platform Papariano, tó bú bàbá kí bàbá gbọ́mọ lọ sí Èkìtì.
Ẹ nǹkan tó fẹ́ wá introduce bíbá ẹ̀ náà yẹn, because kò wá sí bíbá ẹ̀ rí, first time tó máa wá bí ni.
They spent hours yesterday tó fi ń bú bàbá. Ó ní ẹ kó gbọ́mọ lọ sí Èkìtì kó lọ ṣe kìíní. Ṣé bàbá tó jẹ́ pé pastor ni?
Ẹ mélòó ni bàbá fẹ́ sọ? Mo ti pé bàbá fúnra mi pé àwọn fans náà fẹ́ fẹsẹ̀ létọ̀. Bàbá náà wò lọ́wọ́ sí i pé nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe ni kẹ́ ẹ lọ ṣe. Ẹni bá fẹ́ lọ bẹ Ifá kó lọ bọ Fá, ẹni bá fẹ́ lọ bọ pẹ̀lẹ́ kó lọ bọ pẹ̀lẹ́. Tẹ́ bá ṣe on your own, on your own, pé tẹ́ má involve wípé
Ẹ wò sàṣẹ, mo wonder báwo èèyàn ṣe ń ronú, because mo béèrè question kan bìkan ní few days back.
Kẹ́ gbọ́.
Mo béèrè lọ́wọ́, mo ní okay sir.
Ẹnu ẹ máa sọ ẹ lọ, máa play kan fún yín.
Mo béèrè lọ́wọ́ ẹnìyẹn, mo ní ṣó ti lose èèyàn rí? Ṣó ti ṣọ́mọ ẹ ti kú rí? Ó wá dákẹ́. Mo ní tọ́mọ ẹ bá ti kú, padà wá kó wá sọkọ́ tó sọ fún bàbá yìí. Mi ò bá èèyàn ṣe ń ronú, ọmọ èèyàn kú. Dẹ́ mo rí kinní kan nínú, because mo máa analyse àwọn statement yẹn. Ṣé rí, mo believe pé ìgbà tí tán pé bàbá, tí bàbá ń lọ bẹ̀ tán ní bàbá, tí bàbá yẹn sọ pé ọmọ ti kú o, tó sọ fún ìyá Mohbad, ó dàgbé pé Blessing pé bàbá yẹn, ó sọ̀rọ̀ nípa aṣọ ẹ̀jẹ̀ rẹ̀. Bàbá wọlé tó lọ sókè straight tó lọ wọ aṣọ yẹn. Mi mọ̀ bóyá gọ́mùsọ̀ yẹn make sense sir.
Ẹ hold on.
Bóyá Blessing sọ bàbá pé
Ẹ Gbọ́ nǹkan tí bàbá sọ, ẹ gbọ́ nǹkan tí bàbá sọ.
Kí lẹ sọ, sir? Yes sir.
Wọ́n bí ìmọ̀lẹ̀ sí ibi wọn. Báyìí ní mọ́tò. Wà á tọ́ mi sí ọ̀nà iye. Olódodo, olódodo. Wọ́n máa ti ń gbà mí lámọ̀ràn.
Ṣé gbọ́, wọ́n máa ti ń bẹ̀ mí lámọ̀ràn. Òun ni bàbá, àwọn nǹkan tá a bá bàbá sọ pé bàbá, àwọn fans ní ká tẹsẹ̀ lébọ̀, ká lọ ká gbé ọmọ yìí lọ sí Èkìtì, ká lọ wo bí àṣà Wùnmí. Bàbá dẹ̀ ní ó mú gan. Bàbá sọ́nu rìn pé àwọn èèyàn tún sọ pé kóun fà wọ́n sí kóòtù Ọlọ́run. Bàbá lóun ò mọbi tí kóòtù Ọlọ́run wà. Ẹ máa gbọ́.
Lórí ọ̀rọ̀ Ọládìméjì ọmọ lọ́ba. Àwọn kan ní kí tẹsẹ̀ létọ̀. Wọ́n ní ẹjọ́ la máa ń ro fóògùn o. Èmi ò bá wọn jiyàn rárá rárá. Ọlọ́run tọ́ mi sọ́nà o. Wọ́n ní kí n fà sí kóòtù Ọlọ́run. Mi ò mọ bí tí kóòtù Ọlọ́run gbé wa o. Wà á tọ́ mi sí ọ̀nà iye. Olódodo, olódodo rí.
Tí olódodo rí.
Olódodo rí.
Tí olódodo rí. Wá tọ́ mi sí ọ̀nà iye. Tí olódodo.
Olódodo rí.
That is it. Tẹ̀sí gbọ́ àwọn tó sọ.
Bẹ́ẹ̀, mo gbọ́ dáadáa sir.
Ẹgbẹ́ àwọn tí bàbá sọ. Àwọn kan ní wọ́n pe òun, àwọn kan ti pe òun kóun fà sí kóòtù Ọlọ́run.
Bẹ́ẹ̀ sà, mo gbọ́.
Bàbá lóun ò mọ ibi tí kóòtù Ọlọ́run wà.
Ọlọ́run wà.
Wọ́n dẹ̀ ti sọ wọ́n sọ́nù orin náà, short clips yìí. Wọ́n ní kí àwọn tẹsẹ̀ lébọ̀. Àwọn ò bá wọn jiyàn. Bàbá náà ò bá wọn jiyàn rárá. Kí la tún fẹ́? Níkí Níkí Nick.
Ẹ jẹ́ parí ọ̀rọ̀ mi o, bàbá ẹ̀gbọ́n láti.
Oya, go on.
Now mo fọkànbalẹ̀ gbọ́ last, mo lọ tú last interview tí Wunmi grant, ṣé AIT ní ọ̀ṣọ́ tó grant. Tẹ bá wo interview yẹn, nígbà tó sọ̀rọ̀ pé bàbá Mohbad ló bá ń lé ọmọ káàkiri, at the 23 years ló ń bí ọmọ.
Bí àwọn ti interview yẹn sà. Ẹ lọ gbọ́ interview yẹn dáadáa. Part tó ti mẹ́sàn orúkọ bàbá Mohbad pé òun ló force lọ́mọ yẹn. Ẹni yẹn béèrè lọ́wọ́ ẹ pé ó ní Mohbad nìkan ló gorí orí nígbà Mohbad wà alive. Ẹni wá béèrè lọ́wọ́ ẹ pé ìgbà tí Mohbad wà alive tó àlẹ́ jẹ́ gbéṣẹ́ lómi ìgorí ẹ, ó ní ó possible. Ẹ lọ gbọ́ dáadáa. And it clearly confirmed the reason why Baba need paternity test. Mohbad really alleged the lady pé ó bẹ́ẹ̀ lómi sùn, ó dẹ̀ confirm ẹnu interview yẹn. Ẹ lọ wo interview yẹn dáadáa kẹ́ gbọ́, ẹ rí bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣeun sir.
Thank you. Ẹ jẹ́ ká máa round up fúngbà yẹn. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ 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 lọ́wọ́ yín gidi gan ni o. Ah!
Bí wọ́n ṣe bí ni òfin ní sílẹ̀, ó fi ṣẹ́ṣọ́ ni. Ọpẹ́ wa ò tó.
Ẹ ṣé gan ọ̀ yín fans mi.
Ọlọ́run ò ṣe àwọlé àyìyàn ọba rere bí wọ́n ṣe bí ní òfin ní sílẹ̀ ó fi ṣẹ́ṣọ́ ni.
Ọmọ, thank you.
Ọpẹ́ wa ò tán àmọ́ rírì ìyàmúre.
Ọlọ́run ò ṣe àwọlé àyìyàn ọba rere bí wọ́n ṣe bí ní òfin ní sílẹ̀, ó fi ṣẹ́ṣọ́ ni.
Ọ̀la ni a kú palẹ̀mọ́ Monday ọ̀la o. Ọ̀sẹ̀ tuntun lọ́la.
Ọlọ́run ọṣẹ́ àwọlẹ̀ ayọ̀ ọba rere. Bí wọ́n ṣe bí ni òfin ní sílẹ̀, ó fi ṣẹ́ṣọ́ ni. Ọpẹ́ wọn ò tán àmọ́ rírì àmọ́ rẹ̀.
Ọlọ́run ò ṣe àwọlé àyìyàn ọba rere bí wọ́n ṣe bí ní òfin ní sílẹ̀.
Ó bá dọ̀la màá jọ ni.
Ọpẹ́ wa ò tó ọmọ rírì ìyàwó rere.
Dúpẹ́ fọlọ́run kò báyìí lórí àìsàn orí jẹrí mu aya ń bẹ ọmọ bẹ lálàáfíà kò wọlé.
Leo, thank you.
Láti àtàndá bàbá kàlí sàmà.
Má gbára lé wọn.
Láṣẹ lè máa rí ọba rí.
Ọlọ́run ò ṣe àwọlé àyìyàn ọba rere bí wọ́n ṣe bí ní òfin ní sílẹ̀, ó fi ṣẹ́ṣọ́ ni. Ọpẹ́ wa ò tó ọmọ rírì ìyàwó rere.
Don't forget to follow the host. Follow the host.
Lórí alájọ ìbí.
Follow the host.
Tó yẹ ọ́ jì ó.
Follow the host. Follow the host. Follow the host.
Wá rí wípé Olúwa ṣe láyé ẹ̀kọ́ kò ṣe fẹnu sọ.
Follow the host.
Ọlọ́run ò ṣe àwọlé àyìyàn ọba rere bí wọ́n ṣe bí ní òfin ní sílẹ̀, ó fi ṣẹ́ṣọ́ ni. Ọpẹ́ wa ò tó ọmọ rírì ìyàwó rere.
Ẹ kú ètò. See you.
Ẹ oore ọ̀fẹ́ torí ìdánumẹ̀dò ní solution ọ̀pọ̀ tí kò sí tí wọn ò sí láyé mọ́.
Oore ọ̀fẹ́ tó rí gbàlómẹ́dò ní solution ọ̀pọ̀ tí kò sí tí wọn ò sí láyé mọ́.
Alájà kan dá solution dìde jíjó ọpẹ́.
Ó dàárọ̀.
Ọmọ òkè ló jẹ́ méjì àyàfi kó gbọ́ ọpẹ́. Ẹni dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe àwọn ni wọ́n gbọ́ ọpẹ́. Láti dúpẹ́ oore tọ́lọ́run bá ṣe kó lè tún gbọ́ ọpẹ́. Ọpẹ́ dáwọ́ rọ́jà ibi káwọn òde bí kí aṣọ ọpẹ́ o.
Oore ọ̀fẹ́ tó rí gbàlómẹ́dò ní solution ọ̀pọ̀ tí kò sí tí wọn ò sí láyé mọ́.
March 22 lọ bí ẹ tọdún èyí tún ti gbé tàbí àtọ̀dá solution. Ọkọ̀ òye máa dé ọkọ̀ bá ní kí sùn. Jẹ́ kó rí gbọ́ pé wọ́n lọ lọ́pẹ́. Jẹ́ kó dàmọ̀ péjọ ọpẹ́ ti ya ọdún bá ẹ láyé. Ó bá ẹ láyé, Ádámù láàyè ọpẹ́ pẹ̀lẹ́ dùmarè.
Oore ọ̀fẹ́ tó rí gbà lọ́mọdún ní solution ọ̀pọ̀ tí kò tí wọn ò sí láyé mọ́.
Like every person here, X is also in UK. So if you're in the Western world, what I just said now, that just looking at a woman a second, even once, the woman can allege that he looked at her lustfully, and it's a ground for separation, which will eventually lead to divorce. So at this point, have I committed any crime? No. So
The only thing is I can't make it legal. And as I said before, if when you're married and you have girlfriend, one girlfriend, two, which married people do it here in Canada. I don't know where you are.
I'm in San Francisco. I'm in.
Okay, that is US. So do married men have girlfriends outside, even when their wife is still with them? I know they do. So at that point, what is that? That is polygamy.
No, no, it's not polygamy.
And what we're saying is,
You never understood that concept at all.
What is your understanding of polygamy? Polygamy is a man having more than one woman. That is the primary definition. When you have more than one woman, and you have affection.
But you're legally married. But you're married.
It is not polygamy, Mr. Kizzy. I think where we get this all wrong is the definition of concept. Someone said, initio disputandi definition nominis. Before you talk about something, you must define that concept. Let us understand what you're defining. It's different. Even let's even say this normal side chick of this thing that came up of recent. Yeah, is modern. But even then, the woman that you are seeing outside of your home is not even your wife. So that concept of modern of side chick is modern is now. But then, as long as you have not married her, you'll be even ashamed to meet her. You guys will be hiding. That may be lodging in a hotel or maybe using your friend's place to meet because you are afraid until you marry her and do it formally, and then you have two wives. That's what we talk about, that concept of polygamy. You are getting it all wrong totally, and I now see where the problem is.
Okay, so at this point, I'm going to have everybody tap the screen. Nobody is liking. We're going to tap the screen. We're going to put this live on pause until we tap up to 80K. So let's go, guys. Let's go. Everybody tap. Let's tap. Let's get to 80K before we continue. Let's tap. Let's share. Let's subscribe. Come on, guys. Let's do it. Don't let me do this alone. Come on, let's go. We cannot move forward until we get to 80K. We're going to do that for every 5,000 taps. We're going to take a break and tap. We need to bring the likes up. We need to do that so the algorithm can actually push us forward so we can have more people on this live. Good morning. If you're just joining us, if you're just joining, you can type in the comment section. Let us know where you're streaming from. We are tapping the screen. We are trying to get the likes to 80K and then we can continue with this discussion. We are talking about infidelity. People are sharing their thoughts, their opinions, and how it works for them according to their culture, because we are all from Africa. So it is what it is. Come on, let's stop. We're almost there. One more thousand to go. One more thousand to go. If you want to come up, you can send a request and wait for your turn. Please gift, please like, please keep on sharing. Thank you for joining. Thank you for joining. Thank you. Thank you. Tap, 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 tap. Let's tap. We're almost there. 80K. There we go. There we go. There we go. Ulama, do you have something you want to say?
Yes, I would love to.
Yes.
Yes.
Go ahead.
Thank you. Yeah, it's just been, I've listened to a lot of submissions and
Yes, Olama, I'm sorry.
Yeah, and I'm just obviously going to talk on the topic managing infidelity. Kizzy mentioned something also about polygamy. I know the any dictionary definition of polygamy is when a man has more than one wife. And I know in Nigeria, because I'm Nigerian, in a lot of cultures, men have more than one wife, and there's nothing wrong with that. Number two, there's also nothing wrong with a man marrying a wife, one wife. But before he marries that woman, he tells the woman that there is a high likelihood that some point in the future, I would love to take on a second wife. And I think that's something that a man has to divulge and discuss with his wife. And if the wife accepts it, when it happens in the future, the wife has no grounds to say, well, you know what, I'm leaving you. It's something that was discussed and you accepted. Now, if you marry monogamy, you marry one wife, and you then decide that you want to step out of your marriage and sleep with someone else. As far as I am concerned, I look at it as you're committing infidelity, you're committing adultery, and it's wrong. It's wrong. Like in the African culture, like I can't remember who said it, which is so true. In Niger culture, if a man sleeps out and commits adultery with more than one woman, it's not frowned upon as much. But when a woman does it, she is called all sorts of names under the sun. And you know the funny thing about it? They're both committing the same act. They're both committing the same act. So why is a woman being persecuted more than the man? This is just double standards in my eyes. Adultery is adultery. You choose a woman, a man chooses a woman as his wife, his supporter, the mother of his kids. You choose to build a future together. Your ideals, your values, everything aligns, right? You've had all the women before this one. You've slept with as many women as you, to your heart's content. And then all of a sudden you see this beautiful angel and you say, you know what? I'm making this woman my wife. So why can't you control yourself as a man? Why are we condoning? Why are we coming on platforms and as grown-up men, some of you, not all of you, there are some men here who are basically teaching the younger generation, the younger men, that it's okay to marry a wife and have your concubines, that it's your God-given right to exercise your nature. What are we teaching the young ones here? How are marriages supposed to thrive? The whole point of having this platform is to try and keep marriages together. But if we're trying to tell the younger generation that it's okay to marry a wife and sleep outside, it's not right. I agree with polygamy. I think it's fine. It's part of our African culture. It's unique. And I agree if a man has that discussion with his wife before they get married and he says, baby, at some point I'm going to take in a second wife. Are you going to be okay with this? And the woman says yes. That is absolutely fantastic. But don't impose it on a grown adult, a woman who has submitted to your leadership. There has to be consistency. As a leader, you've got to lead by example, and especially if you've got children. It's not acceptable. Please.
I quite agree with you, Mama.
Fifi, I haven't spoken. No. I just asked Kizzy a question.
I know, I know, I know.
Okay.
You're going to speak next. Please bear with me. I quite agree with you.
I'm still waiting for you to call me.
1 minute. Can you just allow me Then I will go.
I'm waiting for you to call me?
Okay, I'm gonna do that. Mr. John, I'm sorry. Okay, please go ahead, Mr. John, before I say what I have to say.
Okay, thank you. Thank you for the opportunity.
Yes, sir.
Sorry. Let me say something. Whenever we come to any platform, people are downstairs listening to us, want to learn. And from that learn, they will remove some of the things and take some of the things home. So let us be open. Most of us here, we are now abroad. We are not in Nigeria. So what I want to say here is this. When you come to marriage, marriage don't have any condition, whether it's a man, whether it's a woman. Now, as the head of the house, when you marry and you say, this is the lady I want to marry, I love her, I cherish her. Love, you have to work in that love, because before you pick up any woman, you have decided that whatever outside that challenges, you will not bring it home. See, any man that call himself a man that married a wife will never look aside. Any man that call himself a man that said today I am married, Will never look aside. Why I say this is this. What bring cause in family is little things. Something that you said that is nothing, but it can bring generation curse in your family. You'll be running around, looking around how to break it, but you didn't know that you are the one that break it, that bring it into your family. Sleeping around is a taboo. It's not good. If you marry a woman and that woman is humble,
I'm going to interject John and ask him question here. We are men on this place. I will not be tolerating men promoting something that is not correct. I'm sorry, I have to do this.
No, that is his opinion. Nothing is correct.
It's not an opinion. He wasn't giving an opinion. He's telling
My brother, I am saying my own opinion.
Monet, leave him. What is he promoting? Monet, let him talk first.
You can't interrupt me because I've been here more than how many?
That I will not let go.
Let me tell you one thing.
Monet, please let him talk.
I can never listen to what you said if it is
I don't like when people are trying to tell me Monet when I'm speaking
Monet,
wrong.
to when I'm talking to John. I like John to respond to me.
Monet, Monet, John, excuse, John, excuse.
That
Whatever you said is wrong.
Monet, we are excuse,
I will come to you.
we don't do that. Talking to you, please.
I'm coming.
John, give me part of your time.
Let me tell you one thing. Calm down, calm down, my brother. We argue to learn.
If I'm taking permission from you, can I ask him a question?
We argue to learn.
That's what I was trying to do.
No, you cannot.
Okay, you can ask. You can ask.
Okay.
Yeah, I want to ask the question why he's still on this conversation because I'm not going to allow him land completely.
Please, can you bring me down? Can you take me down, please? Because
John,
I'm not taking you down.
I see that coming to this platform will make
I want to ask you a question.
He wants to ask you a question.
me, I will not learn anything.
He
Can you bring me down,
Monet,
wants to ask you a
please?
Monet, we have been
Thank you.
question because you are not finished.
Good night.
quiet and we keep giving
John,
Let him ask you a question so you can
us your bad
Everybody's talking at the
John,
continue.
same time.
stay in the box.
Please, sir. Go ahead, Manet.
No, they should allow John. Let John make his point. John should make his point.
I mean, if he we've been quiet and then listening to Monet giving us his bad thinking,
Jawi,
John,
his own
Jawi, I'm not going to give you
please,
words of
this
can you request
of
privilege here. Don't do that.
back so that we can bring you back
Don't do that.
polygamy,
Respect yourself.
up, please?
and he cannot give.
Jawi, don't do that. Don't do that, Jawi. I asked
Manet,
John,
the moderator, can
I have
Ify, Ify,
I ask him a question?
Manet, that was rude.
can we ask John to come back up? I mean, people should
And
I can
not
answer my question.
Yeah,
You need to answer my question.
be dropping off like that.
You cannot be running away.
It's unfair.
You cannot be running away.
yeah.
Let him come back and answer my question. Where is it a taboo in our
John should make his
No, John is going to come back and finish what he was saying
culture that is a taboo for a man to have a second wife? Where is it a taboo?
If he, please, yeah, please, Monet, yeah, Monet, please, just allow John.
before he was interrupted. Please, Manet, please. Can we be respectful?
I know the point. Yes, what John said that is triggering Monet is that word taboo he's using. That
It's not a
Yes.
is what.
taboo in our culture.
If he
It's not a taboo.
Yeah, but just allow him to make his point.
excuse me, if he excuse me, look,
That's how we learn. Let him
Jawid, please, I need you to mute right now because you are the last person that came up.
if he just wait, wait 1 second. John said John wants to summarize and go.
Hold on. I sent him a request. Mr. John, just come up and finish what you were saying. He doesn't have to ask you a question until you finish what you have to say. We have to be respectful.
And if you want thing we don't do here, we don't deal with emotional men that cannot exchange words.
I don't know what you do.
That is not fair.
Not your platform.
It cannot be emotional like that.
Manet, you do not tell people what they do here. This is not your platform. If this is what you guys have been doing today, it's not going to take place. Okay? I don't care what you guys have been doing.
Yeah, no, if he please,
We have to show orderliness.
yeah, if he bring that,
Please, let's respect people. The way you interjected, John, is disrespectful. And you and Unfilter, you've been doing this all day. It's not right. You wait for him to finish, and then you say,
If you now, I just feel like you don't understand how we run this platform. Can you understand the fact that we run this platform differently?
I
We don't run it like a gentleman platform.
If you, there's something I want to tell you. Yeah,
don't,
As he's talking, I have right to ask him questions as he's talking.
I think I love how you are doing things. Yeah.
Do you understand?
no, you do not have the right to ask him any.
Please, when you allow somebody to say something,
I do. If I do. If I'm telling you now that I do.
Hey, can you please let him talk? Please, thank you, Mr. John. Can you please continue what you were saying before you were rudely interrupted?
If you are not going to accept this, I didn't rudely interrupting.
thank you. Thank you for the next opportunity.
I asked you, can I ask him a question? He was not rude.
And I said he has to finish.
And if he's not willing to answer my question, he shouldn't be disrespectful and yelling at me.
And then listen, okay,
Why would everybody try to pick on me today? I don't like when people pick on me.
And then he gave you the permission. He gave you the permission to ask him the question. I did not give you. For me, all I have to do is respect whoever is talking at the time. That is your time to talk because he said he wanted to say,
If he can't you take Monet down? He has broken lots of rules here.
no, I can do that.
Can't you take him down?
I can take Manet down, but I like to respect people. I like people to to just overstep their boundaries. So when I do what I want to do, nobody's going to blame me. Mr. John, please.
If you don't give me boundary, yeah, please let's be respectful.
Okay, thank you.
Manet, you are
You don't give me boundary.
You are
No, let's be respectful here. You don't give me boundary here, please.
Alama said the thing. Everybody is saying the same thing. We cannot all be wrong, Manet.
I will not use that word for you. You don't give me boundary here, and I also will not give Olama boundary. Don't be saying that.
Okay,
That is not how it works. You don't give me boundary here, please.
Mr. Manet and Mr. John, can you please continue? Thank you, Manet, for muting.
Okay, thank you. Thank you. So, as I was saying, when you call yourself as a man and you're married, remember there is some certain things you don't supposed to do as a married man. A married man is not when you bring up money, you keep for your wife, you buy clothes, you do this, you do this. No, there is some rules in marriage. And the first one in marriage is when called trust. Trust is very, very important. If both two couples trust themselves, when someone called you and said, "This is what your husband do or this is what your wife do," you said, "No, thank you for telling me, but no, my wife will not do that."
Oh, shit.
Do you understand? Now, if you call yourself as a married man, why are you looking outside? Why are you looking more concubines? What are you using it for? Everything you are looking for the woman, everything you are looking for outside is inside your house. You have every right. You have 100% above to do whatever you want to do in your wife body. So whenever you are looking outside, you are calling cause. Come, come. Because most of us here are Christians, most of us here are not Christians. Even though you are not Christian or you are a Christian, there is a consequences on that thing. One, man have a right to chase his wife that you have break the rule. Fine. The woman have the right to go when everybody have begged the man. Now, a woman have the right, I will repeat it again, a woman have the right when the man break that yoke, he have the right to go. And if you don't beg her, she have the right to lay a curse. That's why so many curses are working different ways. So many curses are working different ways, different patterns. So I don't want to take time for what we are discussing because many people want to come up. Please, we are here to build family. We are here to learn. We are here to take out the bad and bring the good inside for people to learn. Anybody that said that a man have right to look outside is a bad person. Thank you.
Thank you so much. Mr. John, before you leave, please, do you want to entertain Manet's question? I think he has a question for you concerning taboo.
Okay.
Thank you so much. Thank you,
Thank you very much. Thank you very much.
Yes.
John, you said it's a taboo for a married man to cheat. So when you use the word taboo, exactly what are you explaining? Are you explaining taboo in terms of Christianity or in terms of our tradition? We are Africans, we are Nigerians, you know. So I want you to be specific about that for learning purposes. Why is it a taboo for man?
Thank you. Thank you. Okay, thank you. Thank you. It's just a simple this thing. A taboo is a taboo. Now, when you're married and you call yourself you are married, why are you looking aside? It's a curse. It's a taboo. A taboo is a curse. It's a taboo. So let us put it in this way.
When you married and you said you have fled from 18 years till 25, 30, you married. Then you are still looking outside and breaking that yoke. It's a taboo. It's a taboo. Thank you.
Okay, if you have not finished, because you didn't answer my question, I'm going to ask a different question.
Go ahead, go ahead.
Yeah, I didn't answer that one. I'm going to just forget about it. I withdraw that question anyway. So my next question for you, John, is very simple. You don't have to answer it, okay? At what stage did they taught you that a woman can lay curse on you, specifically your wife, that she can lay curse on you because she found you cheating? Where did you learn that from?
Okay, thank you. I like so many questions you are throwing here. I like it. Let me tell you one thing. In Igbo land, when a man goes out from the what he both of the couples agree, and the man himself don't agree that what he did is wrong. A woman can stay anywhere without you knowing as a married man, without you knowing as the husband. He can stay anywhere. He can stay in the toilet. He can stay in the kitchen. He can stay anywhere and lay curse on you. Because what you did, you didn't apologize. You didn't say sorry. I am wrong. That is the problem we are having, the challenges we are having in marriage. That is when you make a mistake, it's very easy for you to say sorry. But for we Igbo people, it's very, very hard for we to say, my wife, sorry for what I did. Thank you.
You didn't answer my question. I'm going to rephrase my question. In the Bible and traditionally, where is it stated that a woman can lay a curse on the husband for infidelity? Where is it stated specifically, sir? And where did you learn it from?
There is no place that is, I'm coming. There is no place in Bible and the tradition that is said it's only man can lay curse. Your child can lay you curse. Your child can lay you curse.
Can we just stay? Can we just stay on the issue here? We're talking about, you said on his husband.
That is, I am summarizing it. That is no tradition.
Can we stay on that?
That is what I'm saying. There is no tradition in church and in tradition that says it's only man can lay curse.
We are not talking about man. We are talking. Can we just stick with the woman?
Sorry, do you mind if I answer the question?
Can we stick with the woman that you brought up?
Do you mind if I answer the question for him?
No, AJ, I mind. AJ,
Yeah, you can answer. You can answer the question.
I'm asking the man a question.
No. Go ahead, Mr. John. Go ahead, Mr. John. When you answer it, then I will let her answer it before I answer it. Go ahead.
Oh, okay, I have answered, but he disagreed. Can you call the next this thing to answer, please?
Yeah, we Okay. Go ahead and unmute yourself.
No, I'm going. If you let me react, because you said that answer, let me react. He didn't answer my question. Let me react. okay?
Yes, Ife. What's up, Ife? You called me.
You said you wanted to answer the question. Go ahead.
Yeah, I need to response you gave to me.
I wanted to answer the question.
Okay, that was you. I thought it was Olama. You said what, Mr.
No, it wasn't Olama. My reaction to John is this, okay? We all here to learn, and those were the reason I asked you that question. I wasn't asking you the question for my personal use only. You also for everybody that is learning on this platform. So when we make a statement publicly, we should also have what it takes to defend it and also to explain it in details if there is need for explanation, because we all have different, different way of learning. We all have different intelligence level. So in my opinion, you said publicly that a lot of men are walking down the street with different problems and everything, not knowing that some of the time it's as a result of the curse their wife have caused them after cheating on their wife. Then you further went on in your statement and continue to say it's a taboo for a man to have another woman outside his marriage.
So you further say a lot of things here, and I ask simple question. Yes, it is immoral. Morality and taboo is different thing. We on this platform know that infidelity is a moral problem. When a man does not have what it takes to be responsible, he loses the ability to have to know what is right and what is wrong. We've all been saying that. So, but when you are describing someone that lacks the ability to understand that immorality is not the way to go in our society, and they are practicing immorality, that does not also make you now come up here and be saying it's a taboo at the same time in our culture or even in the Bible. The Bible specifically said a man gives divorce to his wife. But we are in a society whereby women can walk away from marriage because of infidelity, and which is their right. Nobody is stopping them. But my question I ask you is just for clarification. How on earth did a woman you marry, you get married to, you pay a dowry, she becomes your wife? What culture in our society that creates an avenue for that woman to be laying curse? I won't say one specific woman, for women to be laying curse on men because of infidelity. When did that start in our society? That is why I was asking you that question.
He already answered your
Do you mind if I answer the question?
No, you don't answer me now. Can I finish?
No, hold on, hold on, Angel. He said it is not written anywhere, but it is something
No, you don't understand. If it's not written anywhere, then why say it?
But it's happening. Let Angel.
But let me tell you, okay, now let me tell you, Manet, and I'm sorry, ladies, I want to address this particular issue.
It's happening.
Please bear with me. Manet, let me tell you, it is not written anywhere. Most of you men are in so much ignorance, okay? You do not know the power a woman's body has. You see that kpekus is an oven. If you go in there, you are signing your death warrant. And I'm telling you, Listen, let me finish.
Who says so?
When you lay with a woman and you make promises to her, you make a vow to her and you don't keep it. You engage her, you don't marry her. And you use her whenever you want to for a period of time, giving her false hope. And then you disappoint her. Let me tell you, when that woman strips naked and she lays a curse on that person, it is permanent. It has no cure. Men on this life, you need to know that. Most women would attest to that. That is the power given to us, and we know it. You see, when a woman, your wife, wants you to do whatever she wants to do, she would use her kpekus to do it. If you don't know it, know it now. We learn every day. And on this platform, I am 56 years old, and I am telling you people, this is the truth.
Ify, why do I feel like you are a little bit biased here today?
No, I am not biased. This is
You are biased because you believe a woman can lay curse on a man. That's why you are so passionate about this conversation.
Yes, if you make promises to her and you don't keep it, you break her heart. She can do that. She don't need to go to anywhere. All she needs to do is strip naked and cry to God, and God will fight.
And what happened next?
You will see. That is why most men are going through what they're going through. And that is what John is telling you.
If you actually believe in what you are saying,
I believe it because it is Okay, let us listen.
I'm so disappointed if you actually believe in what you are saying.
Listen, Manet, you are not here to
No, I'm just telling you the fact. If you believe in what you are saying, I'm actually disappointed.
Yes, I know. You have said so many things that we are all disappointed in, but it's your opinion, and that is my opinion. So now, based on this topic, Jawid and Kisi, I need you to bear with me. I need women to speak on this particular topic because I think men need to hear from other women. Okay, I'm going to let Angel give you her own perspective on this issue.
Just give me 1 minute.
Go ahead, Angel.
If I've been begging for just 1 minute. Angel will continue.
No, not right now, not right now.
I want to address what Olama said. There's something Olama said. 1 minute, just 1 minute. I'm not going to take more than 1 minute.
Okay, that was you, Kizzy. Kizzy, go ahead because you're about to drop and I have people waiting to come up. Go ahead and see what you have.
After, you can just drop me. Thank you so much.
Yes, sir.
So, you know, it's about infidelity. It's about polygamy. You know, Olama made a Just there's one word she used, which is self-control, right? It's very important to know that. Now, we talk about polygamy here. That doesn't mean every man here is actually signing up for more than one wife. I want to make that point very clear. Now, immorality, no one claps for that. When they say infidelity, like you have a wife and then you're exercising options outside with different women. I don't think any responsible man wants to do that. But the point we're making here is that it's not a taboo. It's not a crime, according to our culture. And that doesn't mean that I'm saying that I have two wives or that I'm going to keep more than one wife at a time. But the point what I'm saying is we are allowed to do it. Our culture allows it. And it is not a taboo. It's not a crime. So thank you very much. I just want to let that out and let it be very clear.
Thank you so much. So, Kizzy, you are saying it is not a crime for what? For women or for men?
For men
To do what?
to have more than one woman, according to Igbo culture, according to my culture.
Yes, nobody is contesting that. For me, that is a topic I do not want to talk about because to each his own. Okay, so yes, thank you so much.
So thank you. Have a good Sunday.
Thank you, Kizzy. Okay, I'm going to have to bring the next person up. I'm going to let Angel address Manette's question. Go ahead, Mama. And I'm sorry, Jay Wade, you go next. Go ahead, Mama.
I want to address this issue, right? You're saying woman doesn't have any right to lay a curse on her husband.
I did not say that.
No, not you, not you, not you.
Wahala.
Yeah, welcome, Zim.
So the woman doesn't really need to lay a curse on you, right?
Evening.
Because she is your wife. You sleep with her, you impregnate her, she go through labor. Whenever she's giving birth, she bleeds. She bleeds. So you gave her pain. She passed through a lot of pain when she was giving birth. After that, you choose to go outside. You fornicate, you come back, you use that same body, you sleep with her. She doesn't really need to curse you, okay? All she needs, if she find out and she cries, that's the curse.
Angel, hold on. Angel, hold on. Angel, what cultural value are you? What cultural principle are you talking about here?
I'm not, and all I'm like, I'm talking about all men, all men.
No, no, what do you mean by what do you mean if you're so whatever you believe, as a person, as a woman, now supersedes our culture?
No, like I'm not talking about culture.
No, I don't understand what you mean. Fornicate, you go to fornicate, fornicate, and so sorry.
You are an Igbo man, right?
Let me ask you people this question, and let's end this whole thing you people have been saying here. In Igbo land, is there any time a man swears an oath to you? If I wasn't here, this thing would have just gone. The puzzle just appeared, which means people are no longer tapping.
Guys, let's tap the screen. Let's tap the screen.
Oh, no.
Let's tap the screen. Let's share the live.
Okay, yeah. So can I just ask you, in Igbo land, you said you're an Igbo woman, Angel?
I'm not Igbo, I'm Akwa Ibom.
Okay, you're Akwa Ibom. Let me ask you, Akwa Ibom, at least our culture is not far from each other.
Yeah.
I lived in Uyo for quite a long time. But is there any time an Akwa Ibom man makes a promise that you are going to be the only wife? Is there any time during the marriage?
When you get married, right, you go into a covenant with that woman.
Which covenant?
Like you agree, this is your life partner. You did not make any.
Who signed that covenant?
Let me please, can I land, please, please, please?
How can you go into covenant alone by yourself?
You did not tell this woman that as we are going, as we are going, as we are getting married, I'm going to get married to another woman, or I'm going to keep cheating on you with another woman, right?
How will the man go into covenant with you and he doesn't know that he's going to covenant with you? What do you mean by cheating? What does that mean?
You have to agree. If she agrees, okay, this is something that I'm okay with.
Sorry, I want to know. You can't be using foreign words here.
You can keep on doing that, but if she doesn't agree on it, it's not.
Sorry, Angel, let's get something clear.
If your wife should cheat on
Eh? Angel, let's get nomenclature clear. Angel, where did all this so-called cheating and whatever, where did it come from? Is this something we know in our culture?
Yes.
What does it mean in our culture? In a Ibibio culture or Enan culture or
In my culture, right?
Yeah. What does it mean?
If a man marries a woman, in my culture, Akwa Ibom, we have so many cultures.
Yeah. Yes, I know. At least I lived there, I nearly married from there, but I know I lived there well.
If a man marries a woman from a particular family,
Go ahead. I speak your language as well, a little, but I don't.
from a particular family, there is an agreement nobody is going to cheat.
Go ahead.
So now the thing is, I'm just telling you from a particular, every family have their culture, right?
No, you can't have a family. There's something like a culture, a family having a culture.
There is a family that have a culture. It's not like a particular family, but a group in group. There is family in group.
No, Angel, when when people come to lie on social media, eh?
Can you just let me make my point, please?
No, if you want your husband to be faithful to you, say that your husband is faithful.
No, I'm not talking about husband.
To begin to say that there's a there is a culture anywhere in Nigeria.
You're talking about culture here, right? We are talking about culture.
Where
Do you know that there's a place in Akwa Ibom State that when you get married,
Host, can I ask you a question, please? Can I ask you a question? Host, can I ask you a question? What is culture? What is culture? Host, come back. I know you very well, more than other people here.
John is busy. He's busy. You answer your question later.
What is culture?
If please, can you permit me to ask John one more question? Let me give you my voice.
No, because Angel is Give me a minute.
I will give you my voice if I ask one more question.
Angel, I told you to talk because I thought
Let host come back and answer this question.
I was trying to talk and it's cutting me off.
What is culture? You know,
I don't know.
No, Wait.
Angel.
You were, let me tell you, Angel, I'm going to correct that. A man in my Igbo culture.